I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Torí pé mi ò ní la ojú mi sílẹ̀ kí àtọ̀húnrìn wá kọ́kọ́ ṣe kí ni kó gbé bọ́n tí ọmọ ìjọ mi máa pa á kọ́ headquarter síbẹ̀. Headquarter kí ni? Headquarter ìjà àti ogun á kọ́ síbẹ̀. And that is me for you, Prophet Akingbulugbe. Lórúkọ Jésù Kristi, a ò ní ṣe ọ̀rọ̀ sọ.
Yes.
Hallelujah.
Ní òru ìmọ́jú.
Yes.
Mo fẹ́ pè yín níbi 4 o'clock, mo rí pé ilẹ̀ ò tí mọ́. Mo lálàá láàárọ̀ yìí pé ogun fẹ́ bẹ́lẹ̀.
Ogun.
Bẹ́ẹ̀ sà.
Lọ́dún kejì àbọ̀ ni mo ti rí.
Pẹ̀lẹ́lẹ̀.
Lọ́dún kejì àbọ̀ ni mo ti sọ níbí. Mo gbọ́.
Pẹ̀lẹ́lẹ̀ ní àárọ̀ yìí, fẹ́ pè ní 4 o'clock láàárọ̀ yìí, mo lálàá pé ogun bẹ́lẹ̀. Pé ogun yẹn ṣe bẹ́lẹ̀, wọ́n á ju bọ́ǹbù yẹn. Wọ́n yẹ ju bọ́ǹbù yẹn, kò tí ì dùn. Wọ́n dà pé bíi èéfín ó ń rú díẹ̀ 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 díẹ̀. So bí èéfín yẹn ṣe rú, èmi wá ń sáré, mo wá sọ fáwọn èèyàn pé wọ́n ti ju bọ́ǹbù o, wọ́n ti ju bọ́ǹbù mi. Ibi tí mo wà, mi ò rántí Ibẹ̀.
Ibẹ̀ yẹn. Ìbàdàn ló máa jẹ́.
Mo ṣáà ń sáré, mo wá ń sáré.
Ṣèbí Ìbàdàn ni mọ́mì ẹ ti wá? Ẹ ìyá yá àdìránú ẹ ṣe mi lókè náà. Mo gbọ́.
Mo ní àwọn èèyàn wá ń sáré, àwọn èèyàn wá ń sáré. Mo ní bó ṣe ń jù tó wọ́n wá ju bọ́ǹbù yẹn, ó ń tẹ̀léra wọn, àwọn èèyàn ń sáré lọ. Mo ní èmi wá ń sáré, mo ní mo ṣe ń sáré, mo kàn rí àbúrò mi yẹn, last born mi, Adé yẹn. Mo ní mo ṣe gbàmù ẹ̀ ní wọ́n ní à Adé, ibo làwọn ọmọ mi wà? Mo ní wọ́n ní òun ò mọ bí everybody. Mo wá ní pé mo ní mo wá so aṣọ ẹ̀, wọ́n so mọ́ aṣọ tèmi, mo sọ aṣọ ẹ̀ mọ́ aṣọ mi. Wọ́n wá jọ sọ, mo ní wọ́n á dé level kan, ó ti wá rẹ̀ mí. Mo wá wojú ẹ̀ báyìí, mo wá wojú ẹ̀, mo sọ pé mo ní Adé, à, ayé ti dáyé social media, pé tó bá yá tó yẹ pé Ọlọ́run máa dá gbogbo wa sí, pé bóyá àṣìtú lè ríra ní ìgbà míì. Mo ní àwọn èèyàn ń kálukú ṣàǹsáré, bó lọ yá mi, bó lọ yá, bó lọ yá. Mo ní president tó wà lórí
Oyè.
Lórí oyè. Mo ní time yẹn, president yẹn wá ṣe wá raise alarm pé ẹ pé wọ́n ti ń ju bomb, pé ó ti di pé everybody ti ń sáré kiri. Mo ní president, mo ní everybody wá ń pera wọn pé wọ́n ti ju bọ́ǹbù sádùúgbò ibì kan o, bọ̀ kò tí ì dùn, ẹ tètè wá fẹ́ ṣe pa. Mo ní àwọn kan wá, mo ní wọ́n sọ fún àwọn kan pé ẹ jọ, bọ́ǹbù má ti ń bọ̀ níwájú. Mo náwọn yẹn sọ pé àwọn ò ní lọ sẹ́niwẹ̀ Nàìjíríà kan kúkú wà náà, kí ni àwọn rí mẹ́ pé tẹ́ pé bọ́ǹbù bá dé kó pa àwọn síbi tí ibi tí àwọn wà yìí.
Oh.
Mo ṣàbẹ̀rẹ̀ sí lálá yẹn wíwíwíwí, ó ní kálukú sáré bọ̀lọ̀ bọ̀lọ̀ yà mí. Bí mo ṣe jí tí mo máa wọ time wá jẹ́ bí 4, mo ní à, mo bọ́ wá sí church lẹ́nu, ẹ má jẹ́ kí n pè yín ní òru.
Somebody shout hallelujah o.
To Celestial Half Hour.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin onígbàgbọ́, igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. Igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. Àti wọ́wé ọ̀pẹ dọ̀run o, onígbàgbọ́. Igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. Olóòtú, bàbá mi ló jí láti inú ẹ̀mí nígbà ìwàláàyè wọn. Bọ́n ṣe tají kò nú ẹ̀mí, wọ́n kàn mú orin yẹn sẹ́nu lọ́dún yẹn lọ́hùn-ún. Mo wá bẹ̀rẹ̀ sí wò wọ́n, mo sì kéré. Bàbá mi fi orin yẹn sẹ́nu. Igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run.
Ìyẹn túmọ̀ sí pé igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ.
Ìrókò ń wọ́wé, àti wọ́wé Ọ̀pẹ di ọ̀run.
Ìyẹn igi palm kernel.
Ìwọ onígbàgbọ́ tó bá jókòó tẹ́tẹ́rẹ́, Jésù Kristi sọ wípé ó di ọ̀run. Nígbà tí agbésùmọ̀mí bá gbé ìbọn tó ń gbé délé ìjọsìn, tó ń yìn pápápápápápá, ìwọ ọmọ Yorùbá tí ìbọn wọ̀ ẹ́ lára, Jésù, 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 kì í ṣe pọ́lùgbàlà lágbára láti gbà wá.
Ṣùgbọ́n it is in the spirit, it is in the spirit. Ohun tá à ń pè ní ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Ohun tí í ṣe ti ọ̀run, ti ọ̀run ni. Ìyẹn mo ṣe fi orin yẹn síwájú orin tí bàbá mi kọ láti inú ẹ̀mí jáde, Prophet Akíngbùlùgbé Emmanuel Èpérò. Ó ní igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. Ìwọ tó ń gbọ́ mi, tó jọ́mọ Yorùbá, tó ò tí ì jẹ ohun tó yẹ kó o jẹ kí ìbọn má rùn ẹ́, tàbí kó ń gbé ìbọn dé territory ẹ, kó ń bẹ̀rẹ̀ sí fi para wọn. Èdìdì tí sin Hezekiah nígbà wọn ni èdìdì tó lò nìyẹn nígbà tí Senakérúbù kọ lẹ́tà sí wípé à ń bọ̀ o, báwọn bandit ti ń dúnmọ̀ orúmọ̀ máwọn Kírísítẹ̀nì sí pé à ń bọ̀ láti kó ẹlẹ́rú. Ó mú lẹ́tà yẹn, ó sọ lu pẹpẹ Ọlọ́run. Ó ní igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run, àti wọ́wé ọ̀pẹ dọ̀run, pé láyé kì í ṣojú òun eléyìí máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ lójú ẹ̀mí àti sára àwọn ọmọ ìjọ mi láyé, kò possible. Igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. I am telling you this. Òun lẹ́sẹ̀ rí mo múra togun-togun bí ètí ṣe kí ni ọlọ́dẹ ọ̀run ní àkókò yìí, kọ́rọ̀ mi lè yí ẹ dáadáa. And that is how it is. Torí wípé tó bá jókòó tẹ́tẹ́rẹ́ tóní Jésù máa gbà ẹ́, Jésù máa gbà ẹ́ o, ṣùgbọ́n kì í ṣe lójú ìbọn o. Ìyẹn mo sọ fún ẹ pé Kristi sọ pé ó dọ̀run, ó di lọ́run o. Lọ ka Bíbélì ẹ̀ dáadáa. So the saving power of our Lord Jesus Christ is what is in the spirit, not in the physical. They are coming to combat you in the physical. Wọ́n ń gbé bọ̀bọ̀ láti wá fi pàdé ẹ in the physical, not in the spiritual realm. The saving hands of our Lord Jesus Christ is what is in the spirit. Bíbélì sọ fún wa nínú ètí ṣe ìwé John 3:27. Ó ní kò sí ohunkóhun tí ẹ̀dá lè lò nínú ayé bí kò ṣe fi kí ni àfún láti ọ̀run wá. Therefore, tó o bá ń pe Jésù, Jésù, Jésù in the what? Ìwọ tó o pé tó ń fẹnu àìmọ́, tó o pé tó ń fẹnu àìmọ́ tó fi ń pe Jésù. It is in the spirit that you should what? You should arrange your treasure, not in the physical. The Bible says, if you arrange your treasure in the physical, it will end up in nothing. But in the spirit, you will be coagulated at long run. Igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. And that's all. So, ìwọ tó bá ti jẹ ewé, lọ jẹ ewé. Ìwọ tó bá ti jẹ egbò, lọ jẹ egbò. Tó jẹ́ wípé tó bá ti ń dé territory ẹ̀ báyìí. Sẹ̀dàkẹ́rùbù tí mo sọ nípa ẹ̀. Nígbà tó pé ètí ṣàwọn èèyàn ẹ̀jọ́ more than 400 troops of war warriors láti kọjú ìjà sí Hezekiah àní Israẹli ènìyàn Ọlọ́run. Wò ó, èdè ẹ̀mí tí bàbá mi pè lẹ́nu yìí ni Hezekiah pè. Ó kọjú sí ògiri, ó ní jásá bàdónẹ́ka húlíkà húmi. Olúwa, wo ìṣe àti ìrìn mi níwájú rẹ, ṣé bó ṣe yẹ kó rí nìyí? Ọlọ́run ṣe kíni? Ó ráyè tí ṣe afẹ́fẹ́ láti ìlà, láti ìwọ̀, gúúsù àti àríwá. Wọ́n fẹ́ lu àwọn troop of warriors Senakérúbù nígbà wọn ni. Wọ́n bẹ̀rẹ̀ sí fi idà para wọn, wọ́n fìbọn wọn para wọn ní ìtìsíra jìnnà. Nígbà tí Senakérúbù máa rí, ẹ̀rù bà, ó sá. Nígbà tó máa sáré ojúbọ ẹ̀, ọmọ ẹ̀ fa ọkọ bàbá ẹ̀ yọ, ó kí orí bàbá ẹ̀ dànù. Ah, igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. Tó bá jókòó tẹ̀tẹ̀rẹ̀ torí Jésù máa gbà ẹ́. Ẹ̀rọ mo ti sọ fún inú fọ́nrán kan, mo ní wò ó, mo ní ìmọ́lẹ̀ 50 tó bá dì, mo ní kò lè gbà ẹ́. Leaflet Bíbélì ò lè gbà ẹ́. Ibi tí a ti ń ṣiṣẹ́ ẹ̀mí ni. Bí àjẹ́ bá fẹ́ pa ènìyàn, kò ní pa lójú lásán, á pa nínú ẹ̀mí. That is how it is. So bí wòlíì bá fẹ́ gba ènìyàn là, kò ní gbà ẹ́ là in the physical, á gbà ẹ́ là nínú ẹ̀mí. And that is how it is. Igi ń wọ́wé, ìrókò ń wọ́wé, àti wọ́wé ọ̀pẹ dọ̀run. Ó kò jù bẹ́ẹ̀ lọ lóòtú. Àlàáfíà fún gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi.
Ha, bàbá, ha, àṣé lóòótọ́ ni wípé ìjọba ọ̀run dà fagbára wọ̀.
Ó dì fagbára wọ̀, àwọn alágbára ló fipá wọ̀ ọ́.
Àwọn alágbára ló fipá wọ̀ ọ́.
Yes.
Ah, bàbá, ṣé tá a bá wá gbé Bíbélì dání, ṣé ká tún máa páyà ni? Ṣé a ò lè gbé Bíbélì ká sọ pé ní orúkọ Jésù, ah, kí ìbọn má ràn wá? So a gbọ́dọ̀ jẹ nǹkan.
Alàgbà, Bẹ́ẹ̀ bá gbé Bíbélì dání.
Àbí ká sọ pé bàbá, ẹ wò ó, bóyá tá a bá gbé Bíbélì dání, tán bá fáyà, ṣé kò ní ràn wá? Ṣé tọ́ta ò ní wọlé?
Bó bá ti fáyà AK-47, kò gbé Bíbélì sí.
Á wọlé.
Èmi ò mọ.
Ha!
Bíbélì tèmi náà ni mo gbójúlé. Ìwọ gbé AK-47, kò gbé Bíbélì sí, kò bẹ̀rẹ̀ sí fáyà ẹ̀. Let me tell you something. Gbogbo nǹkan tá à ń ṣe wọ̀nyí, àwọn olórí ẹ̀sìn ò fẹ́ sọ fún yín ni.
Wọn ò fẹ́ sọ fún wa.
Nínú ẹ̀mí la lè jèrè Jésù Kristi. Then tó bá ti gbà nínú ẹ̀mí yẹn ló ṣe máa farahàn nínú ara. Ìyẹn ní Bíbélì yẹn sọ. Jòhánù onítẹ̀bọmi, nígbà tó rí Kristi bọ́ inú omi, àdàbà ńlá kan bà, ó bà lé olùgbàlà. That is ẹ̀mí yẹn nìyẹn. Ibẹ̀ lóhùn yẹn ti jáde pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí, ẹ máa gbọ́ tirẹ̀.
Tirẹ̀.
Ẹ̀mí yẹn ni. Láìsí àdàbà ẹ̀mí yẹn, it's a lie. Ọ̀gá mi kan nínú ẹ̀mí, ó sọ kiri kan fún wa nígbà kan. Oníwàásù kan wá bí evangelist, ó gorí ẹ̀ ti ṣe àga ìwàásù, ó bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ èdè ẹ̀mí, ìdè bẹ̀rẹ̀ sí tú, ìdè ń já. Ọ̀gá mi yẹn dẹ̀ lọ síbẹ̀, wá ṣe lójú ẹ̀mí, ó wádìí pé, Olúwa, kí ni ẹnìyí fi ń ṣe agbára àti ipá? Wọ́n wá fi hàn án látinú ẹ̀mí pé àdàbà ẹ̀mí kan bà lé lórí, òun ló jẹ́ kó máa sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ ẹ̀mí jáde. Ó dẹ̀ lọ síbẹ̀, ó gba ẹ̀yìn ẹ̀ lẹ́yìn àga wàásù yẹn, ó lé àdàbà ẹ̀ kúrò lórí ẹ̀. Before you get to know, oníwàásù ti bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ.
Lose power.
Ó padà sínú ara, ó bẹ̀rẹ̀ sí sọ̀kan ara, kò sọ tẹ̀mí mọ́. Ṣùgbọ́n Ọlọ́run wá fàjùlọ hàn fún ọ̀gá mi. Ó ṣe kí ni? Ó lọ mú èyí tí ṣe kí ni, ẹ̀fọ́rí gbígbóná, ó fi bá ọ̀gá mi. Orí bẹ̀rẹ̀ sí fọ́ ọ̀gá mi, ó ń la mi lójú, ó ń làágùn. Ńgbà tó máa gbàdúrà pé, Olúwa jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Olúwa ní kó lọ kúnlẹ̀ níwájú ajíhìnrere yẹn tó jẹ́ ọmọdé sí, kó gbé ọwọ́ lé lórí. Ńgbà tí ọ̀gá mi máa dọ́dọ̀ èyí tí ṣe ọmọ ajíhìnrere láti bẹ̀bẹ̀ fún, ọmọ ajíhìnrere ní láyé òun ò ní ẹ́fà gba ìkúnlẹ̀ ọ̀gá. Ọ̀gá dẹ̀ ń kú lọ. Bá ò bá fún ẹ nínú ẹ̀mí, o ò lè rí gbà nínú ara, o ò lè rí lò nínú ara. The book of John 3 verse 27. So àwọn nǹkan wọ̀nyí, Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ ló gbé Bíbélì dání tí ò mọ ohun tó wà nínú Bíbélì. Àwọn baba ńlá wa láyé ìgbàanì, wọ́n ń lo ọ̀fọ̀, wọ́n pè ní ògèdè. Ọ̀fọ̀ náà kàn pé, nígbà tó yá wọ́n pè ní ògèdè. Hello? Nígbà tó máa lo ògèdè, wọ́n ń lo ògèdè láti inú ìjìnlẹ̀ odù èyí tí ṣe ibi tó ti mú, which is the first what? Traditional belief of Yorùbá land. Kí wọ́n tó kó èyí tí ṣe ìgbàgbọ́ dé, kó tó gbé Bíbélì dé nínú èyí tí ṣe ìrìnàjò náà. Nígbà tí Bíbélì dé tán, ló gbogbo di ọ̀tun. So ẹni tó bá ti nú ẹ̀mí kà á, tó bá ti nú ẹ̀mí kà Bíbélì, tí kò ti nú ara kà á, ní èyí tí ṣe ìdìdì mí sí ẹ̀mí mímọ́ tó máa wọ inú ẹ̀ tí interpretation máa yé. Ibẹ̀ ló ti lè fi ọ̀rọ̀ ṣé kí ni tú ìdè, tó ti lè fi ọ̀rọ̀ já ìdè, tó ti lè fi ọ̀rọ̀ sọ òpè di ọlọ́gbọ́n nínú ètí ṣe ìrìnàjò náà. Then ìwé mọ́ sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni.
Òkú ni.
So ibi tí iṣẹ́ ìgbàgbọ́ tó ti wọnú ara wọn nìyẹn pẹ̀lú ètí ṣe kí ni, èdìdì ohun tí ìdílé ẹ̀ gbàgbọ́.
Ha, bàbá, ó lágbára.
Nítorí náà, tí a bá ń tu, a lè tu látàárọ̀ dálẹ́, tó jẹ́ pé ànífì kan pé méjì. Ṣùgbọ́n ohun tá à ń sọ ni wípé bó o bá rí gbà nínú ẹ̀mí, o ò lè lò ó nínú ara. Bó ṣe rí gan nìyẹn. Obìnrin tó àtọkọ ẹ̀ dàpọ̀ tí wọ́n ní oyún, wọ́n ti lóyún, ọkọ ò mọ̀, obìnrin mọ̀ pé nǹkan kan ti ń ṣèwọ́n lára títí tí gbà tó bá Ọlọ́run á fẹ́ jẹ́ kó hàn fọ́kọ, ó wá jẹ́ kó ṣe kíni, ó wá jẹ́ kí ìkùn yẹn máa tóbi, ọmọ yẹn wá ń dàgbà. Ta ló wá lè sọ láàrin ọkọ àtaya bí egungun ṣe dàgbà nínú aboyún? Bá ò bá fi fún ẹ láti inú ẹ̀mí, ó lè lò nínú ara.
Bẹ́ẹ̀ni.
Olóòtú.
Ó lágbára, bàbá. Ẹ̀yìn náà òun ló jẹ́ kó ṣe wá ń kàyéfì, nítorí nígbà tá a dé bíbáyìí láàárọ̀ yìí, bá tiẹ̀ ṣe bá yín gan-an, à ń rí pé àwọn ọ̀gọ́gọ́ iná kan wà ní orí yín. Á jẹ́ pé ẹ ò sùn mọ́jú nìyẹn o. Báyìí náà lẹ dúró tẹ̀ ń wò pé nínú ìjọ yìí kọ́ ló máa ti ṣẹlẹ̀.
Bíbélì sọ fún pé ẹ máa ṣọ́ra, kẹ́ sì máa ṣọ́nà, ẹ máa ṣọ́nà, kẹ́ sì máa gbàdúrà, kẹ́ má bàa bọ́ sínú ìkẹ́kùn èṣù. Ìkẹ́kùn èṣù ní bandit àti insurgency tó kó ìbọn yí ètí ṣe àwọn Kírísítẹ́nì ká, tí ìjọba Nàìjíríà sọ pé kò sí genocide against the Christians. Èyí tó ń ṣẹlẹ̀ ní àwọn churches wọ̀nyí kárí ńkọ́? Àwọn tó ń ṣẹlẹ̀ ní àwọn churches wọ̀nyí káàkiri wọ̀nyí ńkọ́? Èkó ní Kwara State, gbogbo ẹ̀ pátápátá tá à ń rí wọ̀nyí ńkọ́? Èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ tí bàbá Tinubu lọ síbẹ̀ tó donate owó fún wọn, ṣé kìí ṣe genocide against the Christians? Ẹ̀ẹ́dẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ẹ̀ ti ṣe kí ni, ẹ̀yin GO, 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 general overseers, prominent prophet, inspirational speakers, ẹ̀ẹ́dẹ̀ dìde kẹ́ sọ̀rọ̀. Ibi tẹ́ ti máa rí jẹ́ nìkan lẹ́sìn lẹ́ pákúbẹ́kú pẹ̀lú ẹ̀. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀, kẹ́ jẹ́ kí ìjọba mọ̀ wípé àwa kan là ń sìn lábẹ́ yín, àwọn kan ló ń sìn lábẹ́ wa, a sì gbọ́dọ̀ fìyà jẹ wọ́n. I say kudos to Alàgbà Bósòro. See what he said over there. Wọ́n lọ ó ní ìṣojú nǹkan làwọn èèyàn máa gbé ìbọn wá tí àwọn ọmọ ìjọ tó máa pa wọ́n. Ó lóun ò lè dira kí ìjọ àwọn ọmọ ìjọ má dira.
Kó má dira.
That's a good shepherd. Ohun tó bá wù ẹni kò interpret ẹ̀ sí. Likewise here, mi ò sùn mọ́jú, mo ṣọ́de mọ́jú ni. Bí mo dẹ̀ ṣe ṣọ́de rèé, mi kúkú níbọn. Hallelujah.
Ah.
So bó ṣe rí nìyẹn, máa ṣọ́de mọ́jú ni. Gbọ́, ìwọ tí mo bá ti rí, tí mo ti fojú kẹfẹ́, tí mo ti rí ẹ pínrín, tí iná ojú ẹ ti tàn sójú mi, tí mo ti rí tiẹ̀ bá ẹ, èdìdì ọ̀rọ̀ ni mo máa sọ jáde.
Èdìdì ọ̀rọ̀.
Ó ju ìbọn lọ, torí àfi fún mi láti inú ẹ̀mí ni. So bó ṣe rí nìyẹn. This is not a content creation or creating. I want you to understand the truth. If you are a Christian and you have not dira, òkú tán. Mo ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún ọ, o gbọ́dọ̀ dira. Ìdí tọ́lọ́run fi dá ẹ sí Áfíríkà nìyẹn, tó dá ewé yí ẹ ká. Nígbà tẹ́ bá ra plot of land kan, ọ̀pọ̀lọpọ̀ ewé ló kú bẹ̀. Alàgbà, bá mi gbé iná wo bíbà yìí. Kí ló léyìí? Àbámọ̀dá. Eléyìí efinrin. Bínú bá run ẹ́, já efinrin kó gbó ẹ gbó sínú cup, kó gbé mu láàárọ̀, kó mú nírọ̀lẹ́, inú rírun á lọ.
Inú rírun bá lọ.
Àbámọ̀dá rèé. Tó bá já èyí tí sàbámọ̀dá yìí, kíní, kejì, kẹta, tó bá kó ẹ̀pà pẹ̀lú ẹ̀pà tó ti yan, kì í ṣe ẹ̀pà sísè o, ẹ̀pà yíyan, tó dá sẹ́nu tó jẹ́, your immune system á build ẹ̀, á tún ṣe. Now, tó bá wo bíbà yìí sí, kíní rèé. Ọ̀já ìkòkò leléyìí. Ọ̀já ìkòkò, ọ̀já ìkòkò ni wọ́n ń pè ní èdè Yorùbá. Bí o bá ní diabetes ara, ìtọ̀ ṣúgà, tó bá ti já ewé yìí bó ṣe wà yìí, wàá gé kéékèèké sínú ike 5 litres. Wàá mú èyí tí ṣe pàǹdọ̀rọ̀, pàǹdọ̀rọ̀ tó gùn báyìí, wàá gé sí half, wàá gé kéékèèké half ẹ̀ kéékèèké, wàá dà sí, wàá bò bó tó yọ̀ díẹ̀, wàá bù sí, wàá filẹ̀ fọjọ́ 4 kó ferment. Tó bá ti ferment, máa mú cup kan láàárọ̀, mú cup kan lálẹ́. Before you get to know what is happening, ó ti máa wash sugar yẹn lọlẹ̀, a máa wash ẹ̀ lọ sílẹ̀. Bàtà wọn máa ṣe for like 3 weeks or 3 months, ó ti gba ìwòsàn kúrò lọ́wọ́ kíni? Ìtọ̀ ṣúgà. Kò tán bẹ̀. Mo ní àwọn turmeric tó wà ń bì yìí, wọ́n ti dàgbà tán, wọ́n ti dàgbà tán. Àwọn turmeric tó wà ń bẹ̀ yẹn. Then wo píà lélẹ́yìn sìn, píà rẹ̀ ó ti ń dàgbà lọ díẹ̀díẹ̀. Tó bá yà sì máa transfer kúrò bí báyìí, gbé lọ síbi tó ti máa dàgbà dáadáa. Ó sì lè dàgbà níbi tó wà yìí, torí kò súnmọ́ ẹ ẹ tí létí pé gbogbo ẹ máa affect blocks. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ìbò rèé, ó níṣẹ́ tiẹ̀ náà. So tíṣẹ́ bá ti kàn wọ́n, á bẹ̀rẹ̀ sí í sọ fún ìtíṣẹ́ àwọn ènìyàn. Àwọn ewé kan wà ń bẹ̀ yẹn, ewé kan wà ń bẹ̀ yẹn, sáwọ́rọ́ pẹ̀pẹ̀ náà pè wọ́n. Mo gbìn sẹ́yìn kùlẹ̀ ń bẹ̀ yẹn. Ó ní nǹkan tá a máa fi ń ṣe nínú ìtíṣẹ́ ìrìnàjò náà. Iṣẹ́ tí bàbá mi ní ìjẹ́ Ní ìjẹta, mo wọnú lé lọ, mo gbé ìwé iṣẹ́ bàbá mi tí mo jogún lọ́wọ́ wọn.
Ní ìjẹta.
Mo glance through, mo wò wọ́n lọ bẹ́ẹ̀, mo wò wọ́n lọ bẹ́ẹ̀, mo wò wọ́n lọ bẹ́ẹ̀. Ha, mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá fi lò gbà tí wọ́n fi dé 103 years kí wọ́n tó kú. Oh my God!
Mo wò pé, ah, ok, mo tọ́jú ẹ̀ sí cooler, bẹ́ẹ̀ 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 lọ. Igi moringa lẹ́ ń wò yìí láyìíká mi. That is it. Moringa, it will boost your immune system. Tó bá jẹ ewé moringa, ó máa wash system ẹ, inú ẹ á wash ẹ, wàá lọ sí toilet, wàá toilet ẹ dànù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin ń sọ wípé à ń jáwé, à ń ja egbò. Ẹ sì mọ̀ wípé Ọlọ́run tó mú ẹ débẹ̀, tó ní kó ra ilẹ̀ yẹn, ó ra ilẹ̀, gbogbo ewé kún orí ilẹ̀ yẹn, ìwọ gbé bulldozer, ó gbé tì í, ó clear ẹ̀ off, ó fà àwọn ààyè àwọn ewé kéékèèké tó lè lò fún ìlera ara ẹ, ó fi síbẹ̀. Bó bá tiẹ̀ máa gbàdúrà ìwòsàn, Jésù wá wò mí sàn, Jésù máa wò ọ́ sàn láti inú ẹ̀mí ni. Nínú ara, àwọn nǹkan tó máa jẹ sí ara tó máa mú ìwòsàn wá, àwọn làwọn nǹkan kéékèèké wọ̀nyí tó rí yẹn tí Ọlọ́run dá dá ọ ní èyí tí ṣàyíká lé ẹ, nínú oko ẹ, nínú èyí tí ṣe in your garden. Therefore, tó bá neglect wọn, tó ní chalk ló fẹ́ máa kó jẹ́ gbogbo gbà, chalk máa sódo sí ẹ nínú, á tún fa another wàhálà nínú èyí tí ṣe ìrìnàjò náà. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi. Ọlọ́run ìwòsàn, olùdáǹdè, á wò yín sàn, á fún yín ní àlàáfíà. Then ẹ má jáfara láti padà sínú ìdílé yín, kẹ́ ṣèwádìí ohun tí bàbá àti ìyá jẹ tó fi dé èjì tí wọ́n dé, ohun tó fa ẹ̀mí wọn gùn. Kì í ṣe ìjẹkújẹ tẹ́ ń kó jẹ nílùú Èkó, ìjẹkújẹ tẹ́ ń kó jẹ ní London, ní Amẹ́ríkà, tó jẹ́ ṣúgà ní kùrà. Àwọn nǹkan wọ̀nyí tó máa wash away sugar, òun lè rí ta pagbo yíká ń bẹ̀ yẹn ló ti ṣe ìrìnàjò náà. Therefore, kẹ́nikẹ́ni má jẹ́ òpè nínú ọ̀nà ìgbàgbọ́ mọ́, torí pé o gbàgbọ́, kó ṣe kí ni, kó fi èdè ṣe the ethics and the culture of your home, kó fi sílẹ̀. Àwọn tó fi sílẹ̀ lẹ́ ń gbọ́rọ̀ ẹ̀ yìí tí wọ́n pa, tó ń wọ́ láàárín, tó ń wọ́ ní àgbàrá ẹ̀jẹ̀ yìí nínú ilé ìjọsìn. Don't be what? Don't be a what? A fool, but be a wise entity in the name of Jesus.
Ah, ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí. Ohun tí bàbá ṣà ń tẹnu mọ́ ni wípé àwọn ò ní kẹ́ má sìn lọ́run, kẹ́ má ṣe ìgbàgbọ́. Ìgbàgbọ́ dára, ṣùgbọ́n Bíbélì náà tún sọ wípé gbogbo ohun tí Ọlọ́run sọ pé gbogbo ohun tí òun dá dáradára ni. Ẹ̀yin èèyàn wa, bá a bá mu omi efinrin, bá a bá mu omi ewúro fún ìlera ara wa ni o, Ọlọ́run náà ló dá. Ẹ má jẹ́ ká fi ìgbàgbọ́ bojú, ká má wàá ṣe ohun tí ó yẹ ká ṣe, nítorí Ọlọ́run náà ló dá gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Ẹ má jẹ́ ká túra sílẹ̀. Onígbàgbọ́, ẹ má ti jẹ́ ká wá sinmi, ká má sùn, ká má sùn.
Kírísítẹ́nì, má tí wá ìsinmi.
Ká má tí wá ìsinmi.
Onígbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wí pé láàárín ọ̀tá ló wà, láàárín bandit àti insurgency ló wà, máa ṣọ́ra.
Ṣọ́ra. So,
Ìṣọ́ra yẹn ni mo ń sọ ń pa ẹ̀ láàárọ̀ yìí. Àlàáfíà fún yín.
Ẹ ṣé o. Tó bá tún gbà náà, a ó tún máa rí yín, ṣùgbọ́n ẹ má túra sílẹ̀ o. Òun ni bàbá ń sọ. Ọlọ́run á túbọ̀ máa ṣọ́ wa. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ní jẹ́ òfin, Ọlọ́run ò ní fi ní wa lára. Ní orúkọ Jésù, a máa bá àánú yín pàdé o. Ẹ ṣé.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Gbogbo ọmọ Ọlọ́run, kí hallelujah. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wa.
Adúpẹ́.
Ọba tó fi oore ọ̀fẹ́ gbà wá.
Ọpẹ́.
Ọba tó fún wa ní àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, tó jẹ́ kí ayọ̀ ìgbàlà rẹ̀ kó jẹ́ ìpín wa. Ọpẹ́, ọlá, ìyìn, ògo ní fún orúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Ohun bí ọpẹ́ bí ọpẹ́ kò ní jìnnà sí wa.
Àmín Jésù.
Ah, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lónìí bí kò ṣe láti ta wá lólobó wípé kí a má sùn péye. Ta ló mọ̀ tí mo sọ? Ká má sùn péye, torí pé ó bá àwọn kan lábo, ó mú ẹ̀mí wọn lọ. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí wa ò ní parun lójijì.
Àmín Jésù.
Kí a tó máa tẹ̀síwájú, màá fẹ́ kí gbogbo wa kí a tẹríba fún ìṣẹ́jú kan fún àwọn akẹgbẹ́ wa Nínú ìgbàgbọ́ tí àwọn agbésùmọ̀mí tí wọ́n pa nípọ̀nàfọ̀sùn ní ìṣẹ́jú kan. Mo gba àdúrà lórúkọ Jésù, Olúwa kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín Jésù.
Somebody shout hallelujah.
Hallelujah.
Ah, lónìí, Bíbélì wípé àwa la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn ni a kò fi fún. Therefore, àwọn tí a kò fi fún, wọ́n lè ṣe é bí ó ṣe wù wọ́n. Ṣùgbọ́n àwa tá a fi fún, a gbọ́dọ̀ wà nínú ìkíyèsára gidigidi kí àmì ọ̀run kó má bàa dààmú wa. Mo gbàdúrà lórúkọ Jésù, àmì ọ̀run ò ní dààmú èmi àti ẹ̀yin.
Àmín Jésù.
Ní ìgbà kan, ìwé mọ́ fi yé mi wípé kí èmi àti rẹ kí a wà nínú ìmúrasílẹ̀, kí a wà nínú ìfúnra. Ìyẹn ni wípé Kírísítẹ́nì má tí ì wá ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wípé láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ní kò ṣọ́ra lónìí tó fi ohun gbogbo tí wọ́n ní tó fi sílẹ̀ ní kí èṣù kó máa bá wọn tọ́. Nítorí tí rẹ̀ fi ayé rẹ̀ fún Ọlọ́run, ó gbàdúrà fún ọ, èṣù ò ní nípa lé ọ lórí.
Àmín Jésù.
Ó ṣàmì dáadáa, mo lẹ́ṣù ò ní nípa lé ọ lórí.
Àmín Jésù.
Sẹnakérúbù ó kọ lẹ́tà ránṣẹ́ sí èyí tí ṣe ọba Hẹsikáyà, ọba Ísírẹ́lì. Ó ní à ń bọ̀ wá láti kó ẹ lé ẹrú. Nínú èyí tí ẹ̀rù bà ọba Hẹsikáyà gidigidi. Tí ẹ bá ń gbúròó lónìí pé àwọn báńdíìtì ń sọ ọkọ lẹ́tà sí etí ṣe odindi ìlú, sí ìjọ, wípé àwọn ń bọ̀ láti kó wọn lẹ́rú, kò ń ṣe kí ni o, kò ń ṣàkọ́kọ́ ṣe. Sẹnakérúbù ó jẹ́ alágbára jagunjagun. Tó bá wo ìwé rẹ̀ dáadáa nínú ìwé mímọ́, ó jẹ́ ètí ṣe jagunjagun tí kò kí ń compromise. Gbogbo territory ló fẹ́ gbà, gbogbo territory ló fẹ́ jọba lé lórí. Nínú ètí ṣe ìrìnàjò náà, ó kọ lẹ́tà nítorí pé ó fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n máa ṣe kíni, wọ́n jẹ́ ọmọ ọ̀dọ̀ lábẹ́ òun. Ó kọ lẹ́tà sí èyí tí ṣe ọba ni. Ọba Hẹsikáyà wá wò pé òun ò lọ́lọ́run mìíràn bí kìí ṣe ajagunṣẹ́gun òde ọ̀run, èyí tó bá Dáfídì ṣiṣẹ́, tó bá ìtíṣà àwọn tí ìṣáájú ṣiṣẹ́, tí wọ́n sì di aṣẹ́gun. Ah. Ó mú lẹ́tà náà sọ́lu pẹpẹ Ọlọ́run, ó ké pe Ọlọ́run. Ọlọ́run sọ fún wípé má bẹ̀rù. Bẹ́ẹ̀ ni I want you to know something today. Àwọn ogun tí a kò fojú rí ní à ń pe Kristi tó ń bá wa jà ní gbogbo ìgbà. Àwọn ogun ìfojúrí tó ní ìbọn àtọ̀kọ̀ ló máa kó tì wọ́n. Tó o bá mú Jésù Kristi tí èyí ṣe AK-47, ó tọ̀ra ẹ jẹ. Somebody shout hallelujah. Hallelujah. Tó bá ṣe é ṣe pé Jésù Kristi ṣe é pè lákòókò ìjà àti ogun yẹn, Ísírẹ́lì ò ní rọ kíni, kò ní rọ war to war bomb. Ísírẹ́lì ò ní import, wọn ò ní create, wọn ò ní make àwọn tó ń pè ní ohun ìjà ogun. Ogun tí a ń sọ nípa rẹ̀, tí a bá ń sọ pé ogun onígbàgbọ́, àwọn wọ̀nyí kì í ṣe ogun tó ń bá èyí ṣe kíni ara jẹ ìjàkadì, bí kò ṣe ogun tó ń bá ẹ̀mí ja ìjàkadì. Ogun tó ń bá ẹ̀mí ja ìjàkadì ló máa wọ inú ẹ̀mí láti bájà pẹ̀lú orúkọ Jésù Kristi. Má ṣì mí gbọ́. Tó bá lọ bá èyí ṣe kíni, tó bá mú orúkọ Jésù Kristi tó o ti gbé wọ̀, tó ti wà nínú rẹ, that is, you are careful enough and you are sensitive spiritually, then what God has given to you from the Spirit, John 3 verse 27, from the Spirit is what will now make use of, that you will be able to conquer the menaces of the devil. Let me tell you something today. Categorically, you must walk. Hezekiah padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Pé ọmọ bẹ́ẹ̀ oríwèé yẹn kò kà á fún mi. John 3:27. Jòhánù dáhùn wípé,
Ó sì wí pé, ẹnikẹ́ni kò lè rí ohun
kò sí ohunkóhun tó o lè rí lò nínú ayé yìí
bí kò ṣe bá a bá ti
bí kò bá ṣe pé a fi fún ọ láti ọ̀run wá. Bí bá ṣe pé a fún ọ láti ọ̀run, there is no way you can exercise it. Torí pé a fún ẹ̀ tí ṣe Hezekiah ní agbára orí ọ̀fẹ́ àti àṣẹ láti pàṣẹ, láti sọ ọ̀rọ̀. Hallelujah. Ọ̀rọ̀ wo ni mò ń sọ ń pa ẹ̀? Ó pé ọ̀rọ̀ ẹ̀mí, ó pé ọ̀fọ̀ ẹ̀mí, ó kọjú sí ògiri, ó ní já sabadúnà kàhúlì kàhúmi. Èyí tó já sí wípé Olúwa, wo ìdúró ṣinṣin mi, ṣé wọ́n dúró nínú Ọlọ́run tó fẹ́ forúkọ Jésù jagun? Ó ní wo ìdúró mi, wo ẹ̀sìn mi níwájú rẹ̀ Ọlọ́run, ṣé ikú àti ìkónilẹ́rú ló kù fún mi lákòókò yìí? Wò mí ṣe láàánú. Ògèdè tí Ẹ̀sìnkáyà pè lọ́jọ́ yìí nìyẹn. Ọlọ́run sì ṣe kí ni? Ìwé mímọ́ ó sọ pé ó ló rán èyí tí ṣe afẹ́fẹ́. Àwọn áńgẹ́lì apanirun wọ́n gun afẹ́fẹ́ ní gàárì láti ìlà oòrùn, wọ́n gun wọn láti ìwọ̀, èyí tí ṣe gúúsù àti àríwá, wọ́n parapọ̀, wọ́n ṣe kí ni? Wọ́n kọjú ìjà sí èyí tí ṣe àwọn ọmọ 400 troop of warrior tí Sìnàkẹ́rùbù kó jọ, táwọn bandits yìí kó wá. Hallelujah. Wọ́n bẹ̀rẹ̀ sí fìdá para wọn títí Israẹli ṣe kí ni tó fi ṣẹ́gun. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù, Olúwa yóò sọ ẹ́ di aṣẹ́gun. Bó ṣe ṣàmì, Olúwa yóò sọ ẹ́ di aṣẹ́gun. Lábúrò yóò dájú mo ní wàá ju aṣẹ́gun lọ. Ẹ bá ń gbégi kúrò lọ́nà fún o, mọ́mí yẹn kan wọlé. I want you to understand something today. Lónìí, ó ní ìdílé ta ti bí ẹ. Ó ní inú ilé ta ti bí ẹ. Ó ní nǹkan kan tí wọ́n ń ṣe nínú ilé yẹn. Ó ní nǹkan kan tí wọ́n ń jẹ nínú ilé yẹn tó máa gbébọn tì wọ́n tí kò ní wọ̀ tí ò ní ràn wọ́n. Ẹ jọ, àwọn tó bá ní bùbá, àwọn tó bá ní bùbá fún ọkọ̀ àwọn tó wà olùsìn ní Ekuru ní Kwara State, ǹjẹ́ tó bá jẹ irú nǹkan wọ̀nyí, ṣé ó lè bá wọn ní bùbá? No. Àwọn tí wọ́n lọ yálù tó ju dynamite lù ní Ọ̀wọ̀, tó bá jẹ àwọn nǹkan wọ̀nyí, ìsídà kí ara ti fún wọn, kó ti ta wọn lólobó, kó lùṣọ́ àgùntàn ti ṣe kí ni, kó ti dismiss wọn, ẹ máa lọ sílé, kólúkúlùkù lọ múra ní ìrìnàjò náà, kò bá ní bá wọn lágbo bẹ́ẹ̀. Ìyẹn ló máa jẹ́ kí n sọ fún ẹ categorically lónìí wípé wo ìmọ́lẹ̀ 50 tó di kò lè gbà ẹ́ lọ́wọ́ ìbọn o. Má jẹ́ má sì mí gbọ́ o, mi ò ní kó lọ ṣe kọ́kọ́ lọ ṣe oògùn, ṣùgbọ́n Lọ ṣe ìṣọ́ra. Lọ àwa Yorùbá lọ́lọ́run fún ní ìṣọ́ra láti lò. Lọ ṣọ́ra. Ẹ má fi ṣe kíní, ẹ má sọ pé ẹ wà ní Central. Àwọn tó wà ní gbèríko tó dé báyẹn, orí tó wà lórí ẹ̀ ló wà lórí wọn. Èmi sì wá sọ eléyìí fún gbogbo aráyé tó ń gbọ́ ń sìn. Ìwọ tó o bá ní àdá Jésù, Luke 2:22 verse 36, quickly. Ta ló rí? Luke 22:36, quickly. Ó ti pẹ́ jù.
Nígbà náà Ni ó wí fún wọn pé, ṣùgbọ́n nísinsìnyí, ẹni tí ó bá ní àsùnwọ̀n,
Ẹ́n? Ó wí fún wọn pé, nísinsìnyí, ẹni tó ní òṣùwọ̀n, kó mu, Ìwọ tó ní apọ́, kí ló ń jẹ́ apọ́?
kí ó mú un, àti àpò pẹ̀lú. Ẹni
Kí ló ń jẹ́ apọ́? Apọ́ ni kíní tí wọ́n ti dàbọ̀. Hallelujah.
Hallelujah.
Shout hallelujah. Apọ́ òun ni ohun tí àkọ̀ tí wọ́n ti dàbọ̀.
Ẹni tí kò bá sì ní idà, kí ó ta aṣọ rẹ̀, kí ó sì fi ra kan.
Ìwọ tó bá sì nídà, lọ taṣọ rẹ, Lọ́ra kan. Therefore, Jésù Kristi ti legalize yẹ. President Nigeria, legalize ìbọn, legalize ammunition. Kólúkúlùkù ni àwa 10 lọ wà mí nísìnyí. Ká gbé sùnmọ̀ mi mẹ́ta wá wọ bí ẹjọ́ sọ máa lọ lọ́wọ́lẹ̀. Lẹ́nu àná sí ìjẹta, àwọn ìtíṣe Fúlàní herdsmen bandit, wọ́n lọ wọ Port Harcourt, wọ́n lọ wọ Rivers State, níbi tó ti wù wọ́n kán jagun tó ti rógun jà. Èyí àwọn ọmọ Rivers State, tẹ bá pọ̀ wọ́n ẹ̀ ní fi wọ́n ṣeré. Mo gbé láàrin wọn fún kíní fún 9 good years. So mo mọ bí Rivers State àtàwọn etíṣe Niger Delta ṣe rí. Fúlàní 15 lọ́lọ́ wà rí wọn pẹ̀lú tìbọntìbọn, wọ́n dára wọn lójú, wọ́n dún wọn padà bọ̀. Mo wá gbàdúrà fún ọ, gbogbo ẹnikẹ́ni tó máa ti torí tirẹ̀ gbé aṣọ ogun wọ̀, lórúkọ Jésù, kò ní padà bọ̀ lójú ìjà, kò ní tójú ogun padà bọ̀. Jọ má fira ẹ lẹ̀ rárá tọ́. Èmi olùṣọ́ àgùntàn yín, mi ò fira mi sílẹ̀. Mo pòwe kan fún yín níbí. Mo lọ sí akówọjọ, mọ́ ń bọ̀ lọ́kọ̀jọ́, mo ṣí ọ̀nà. Èyí tí ọlọ́pàá ìbá fi fọ̀nà hàn mí pé wò ó, ibi ni kò gbà, ó kọ́ kí ìbọn tìǹ tó ti mọ tí yó. Ìkejì ẹni, don't trigger. Mo dẹ̀ sọ mo don't trigger o. If you trigger, you no concern me o. Ó kọjá ayé ẹ̀, ògógóró ba ayé family àti ayé ẹ̀ jẹ́. Ó kọ́ kí máa fi kíra gẹ́rà gbogbo bí ẹ̀yí akalẹ̀ ni ní gangan lára o. Bíbélì mi ni mo gbójúlé o. Lórúkọ Jésù, Bíbélì náà yóò gba ìmọ̀ àtìrẹ lágbàlá o, yóò gbà wá lágbàtán o. Mo délé, mo wá ọjọ́ Wednesday ní lọ́jọ́ yẹn. Mo dé bí mo dá sí amójó sọlọ́run lọ́rùn torí wípé mo rẹ́yìn ọ̀tá ìwà mọ̀ tó ṣe ṣe kó náà ní àjẹsára àtìlé wọn tó máa tó padà lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi ti gbá mọ́tò mi sí jíà tó dáa. Mọ́mì, ṣé mo ṣe ẹnikẹ́ni? Màmá, ṣé mo bẹ́ ẹnikẹ́ni jà? Mo bẹ́ ẹnikẹ́ni jà. So orí mi, èjìká mi, eékún ẹsẹ̀, orí mi, èjìká mi, ojú mi, eékún ẹsẹ̀, ẹnu mi, ẹ̀yìn mi, èjìká mi, orókún ẹsẹ̀, tìrẹ ní Olúwa. Èdìdì tí bàbá mi lò fún mi ní Senakérúbù rò pé òun lè ṣe kíni, òun lè fọwọ́ wọ́rọ́ lẹ̀ lára ọba Ẹ̀sìkáyà. Ẹ̀sìkáyà náà ti ṣe ìdìyàn, ó ti ṣe é. Ṣé rẹ ọmọ Ọlọ́run tó wà níbí tó tí ì dira, àánú ẹ̀ ṣe mí. Wo ogun tó wà nílẹ̀ yìí, àwọn kan mà pé Jésù ní ekúrú lọ́jọ́ yẹn ní Kwara State nígbà tó yàbò wọ́n. Jésù, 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 ń ṣe ló má dàbẹ́ pé Jésù lúkèwé, not at all. Ṣùgbọ́n ẹnu ẹ tí ò pé, ẹnu ẹ tí ò yẹ ló fi ń pe ẹni tó pé. Ẹnu ẹ tí ò pé, hey, ojú ẹ tí ò rí nǹkan tó rí Jésù. Bí mo bá rí Jésù, ayọ̀ mi á kún o. Bí mo bá rí Jésù, ayọ̀ o. Torí ayé tí a gbé wa o, ìrìn àjò ló jẹ́ o. Bí mo bá rí Jésù, máa yọ̀ o. Lórúkọ Jésù, ní agbára ìjọ̀dá àgùntàn, agbára àti àṣẹ orí ọ̀fẹ́ tí wọ́n fi rí Kristi, Ọlọ́run ìjọ mímọ́ kó fi wọ̀ ẹ́. Mo ní kó fi jogún fún ọ. Ẹ̀yin ènìyàn mi gbogbo, Gbogbo èyí tẹ́ wà ní territory ní ìgbèríko, ogun ti dé bodè. Mo ké ní 2.5 years ago, 2.5 years ago ni mo ké. First King 22 verse 17.
Ó sì wí pé, mo rí gbogbo Ísírẹ́lì
Òun sì wí pé, mo rí gbogbo Kírísítẹ́nì wọ́n túká. Kàwé.
Lórí àwọn òkè, bí àgùntàn tí kò ní olùṣọ́.
Lórí àwọn òkè, Bíi àgùntàn tí kò ní olùṣọ́. Kàwé.
Olúwa sì wí pé, àwọn wọ̀nyí kò ní Olúwa.
Olúwa wípé, Àwọn wọ̀nyí kò lólúwa.
Jẹ́ kí wọn kí ó padà, olúkúlùkù sí ilé rẹ̀ ní àlàáfíà.
Jẹ́ kó padà Sí ilé rẹ̀ ní àlàáfíà. Padà lọ sí ilé rẹ̀ lálàáfíà.
Jésù Kristi.
Mo wá máa ń gbà ẹ́ níyànjú sí i, padà lọ sílé ẹ ní àlàáfíà, kó lọ ṣèwádìí. Hallelujah. Bàbá bàbá mi ó lọ sóko ọdẹ. Ẹ̀rí fọ́nrán mi kan lọ́rọ̀ tí mo ṣe fáwọn ayẹyẹ kí ni iléeṣẹ́ gbóhùn máwòmáwòrán àbí móhùnmáwòrán. Ẹ̀hẹ́n. Mo gbé kíní ọdẹ sórí àtùpà. Ó tiẹ̀ jẹ́ pé mi ì ríbi ti sọdẹ lẹ́kọ̀ọ́. Hallelujah. Mo ṣàṣọ àgbègbè mi àbí. Ẹ̀hẹ́n. Bàbá bàbá mi láwọn tẹ̀lé bẹ́ẹ̀ mi náà ṣe tẹ̀lé bàbá mi lọ sóko ọdẹ láyé ìgbà yẹn, tó ń kọ́ mi bá ṣe ń ṣọdẹ, bá dẹ̀ ṣe ń pèdè ẹ̀mí nígbà tí on what unexpected tó bá wáyé lọ́gànjọ́ òru. Amen. Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? Bàbá láwọn rí, ó ní bàbá àwọn rí ìsìnkú àmì lẹ́gbẹ̀rẹ̀. Ó lẹ́gbẹ̀rẹ̀ yẹn ò ga jù báyìí lọ, ò ga jù báyìí. Olókàn yìí bọ̀ gbírí gbírí, kejì ẹ̀ náà ń tẹ̀lé. Ó ní bàbá wọn sọ pé kó dúró ló bàbá wọn sọ èdè ìlú wa kan. Amen. Pé kó dúró, bí ò ṣe dúró nìyẹn tó ó kẹtí kún sí. Ó ní bàbá wọn súnmẹ́, tó o bá dúró, òun máa ṣe é bákan, wá ṣe é bákan. Ó ní bàbá ṣe kọ́ọ̀kì sakabula tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó gbé ẹnu ẹ̀, ó gbé sẹ́nu ìyẹn ẹnu sakabula yẹn, ó pè èdè kálẹ̀ kan sí. Amen. Èdè kálẹ̀ ló sọ o, mi ló pè gèdè o. Ó pè èdè kálẹ̀ kan sí, ó wá gbé sí abíyá, ó wá gbé ìdí ẹ̀, ó gbé tí egbére yẹn, ó trigger àfi gáò, egbére kú. Ọ̀pọ̀lọpọ̀ ọdẹ ní òmòtúmọ̀ ẹ̀ tó máa rí egbére, tó máa rí kíni iwin, tó máa fẹ́ yìnbọn sí, tó máa kọjú ìbọn tì í. O ò jẹ́ gbúdọ̀ ṣe bẹ́ẹ̀. Tó bá ti kọjú ìbọn sí tí òun ti wọnú ẹ̀mí, inú ẹ̀mí ló ti máa command control ìbọn tó wà lọ́wọ́ ẹ, á yí ojú ẹ̀ padà sí ẹ, á kọ ìdí ẹ̀ sí ara ẹ̀. Tó bá trigger ẹ̀ gbà báyìí, wọn ló máa lọlẹ̀. Èdìdì táwọn àgbà fi ń ṣe iṣẹ́ ẹ̀mí nìyẹn nowadays. Amen. Tó yẹ pé o bá gbé tí wọ́n báyìí, á tìdí jọ jáde ní á pèsè sẹ́ni tó yìn. So ẹ jọ ẹ lọ, Ọlọ́run ní kẹ́ padà sílé ní àlàáfíà, kẹ́ lọ ṣe kí ni, ẹ lọ ṣèwádìí. Ẹ pé ẹ̀gbọ́n dáadé yín tó ṣe wà láyé, bàbá yín ti lè kú, ẹ pè wọ́n. Ìwọ tó bá dẹ̀ fẹ́ rí mi, ó lè wá rí mi. Amen. Ẹ̀hẹ́n. Torí pé mi ò ní la ojú mi sílẹ̀ kí àtọ̀rìn wá kọ́kọ́ ṣe kí ni, kó gbé bọ́tọ̀ ọmọ ìjọ mi, máa pa akọ́ headquarter síbẹ̀. Headquarter kí ni? Headquarter ìjà àti ogun àkọ́ síbẹ̀. And that is me for you, Prophet Akingbulugbe. Lórúkọ Jésù Kristi, a ò ní ṣi ọ̀rọ̀ sọ.
Àmín Jésù.
A ò ní ṣi ọ̀rọ̀ wí.
Àmín Jésù.
A sì ní sí ìṣeṣe.
Àmín Jésù.
A ní sí ìrìnrìn.
Àmín.
Ó ṣàmì, ẹ ò ṣàmì, ò ní ṣìṣe.
Àmín Jésù.
Ẹnikẹ́ni tó bá lòun fẹ́ pa mí, kó para ẹ̀.
Àmín Jésù.
Ibẹ̀ làwọn èdìdì ọ̀rọ̀ yẹn ti jáde. Gbogbo àwọn èdè yẹn, èdè kálẹ̀ ni àtèdè lajẹ́. Ìwọ tó bá mọ̀ ọ́, wá rí mi. Lórúkọ Jésù, yóò dára fún wa.
Àmín Jésù.
Ọ̀rẹ́ mi kan táìmù kan wá síbí, ọjọ́ 4 lọ́lọ́ pẹ̀lú mi bí. Nígbà tó máa padà sí United Kingdom, ó pè mí, ó ní ẹ́sà, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn kíní tá a ṣe wọ̀nyẹn, lọ́nà ìlú yọ mí. Ó ní mò ń tọ́jú ọmọ kan ní care house àbí. Ẹ̀hẹ́n.
Wọ́n ní òun administer oògùn fún bóun ṣe wọlé lọ pé kóun lọ tí ìsára wọn. Ológun dẹ̀ gbé gbogbo oògùn yẹn, ó dẹ̀ dá mú níbi tó ń gbé pamọ́ sí. Wọ́n ní ìpadàbọ̀ ẹ̀ báyìí, ó ní ọ̀bẹ ló mú kóhun tó mọ̀ bóun ṣe sílẹ̀ fún báyìí, ó ló kàn dá ọ̀bẹ bọ̀ ní lé apá báyìí. Ó ló kàn ní pé ọ̀bẹ yẹn ṣe kí ni ó tẹ̀, ó ló yà ọ́ lẹ́nu pé ìgbà wo lára wọn di irin. Èdìdì ilẹ̀ Yorùbá ni o ò lè rí nílẹ̀ Ìgbò. Tí ó bá dẹ̀ rí, ó jẹ́ pé àwọn Ìgbò wá yá lọ ní tètè lọ ṣàwárí ẹ̀. Lórúkọ Jésù Kristi, kò ní burú fún ẹ.
Àmín Jésù.
Kò sì ní bàjẹ́ fún ẹ.
Àmín Jésù.
Èmi náà kò ní burú fún mi o.
Àmín Jésù.
Ẹ̀yin náà ẹ sọ pé kò ní burú fún mi. Bí Ọlọ́run bá ti pasẹ̀ mi ṣe amọ̀nà wa, a ò sí lábẹ́ òfin. Gbogbo nǹkan tí Ọlọ́run kọ sílẹ̀ fún wa nínú ìwé mímọ́, ẹ jẹ́ ká máa mú lò. Ó ń tọ́ wa ní. Ó ń. Hallelujah. Second Chronicle chapter 32 verse 17 to 23, quickly.
Ó kọ ìwé pẹ̀lú láti kẹ́gàn Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
Senakẹrúbù kọ ìwé pẹ̀lú láti kẹ́gàn Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
Àti láti sọ̀rọ̀ òdì sí i.
Àti láti sọ̀rọ̀ òdì sí wípé
Wípé gẹ́gẹ́ bí àwọn òrìṣà orílẹ̀-èdè ilẹ̀ mìíràn
báwo òrìṣà ilẹ̀ Fúlàní kàwé
kò ti gba àwọn ènìyàn wọn lọ́wọ́ mi,
bó ti gba àwọn èèyàn wọn ní ọwọ́ òun.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run Hẹsikáyà yóò gba àwọn ènìyàn rẹ̀
Ó ní Ọlọ́run rẹ̀ kò ní gbà á lọ́wọ́ òun.
Nígbà náà ni wọ́n kígbe ní ohùn rara ní èdè Júdà sí àwọn ènìyàn Jerúsálẹ́mù tí ń bẹ lórí odi, láti dẹ́rùbà wọ́n àti láti dààmú wọn, kí wọn kí ó lè kó ìlú náà.
Ó kígbe lóhùn rárá pé
Wọ́n sì sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Jerúsálẹ́mù.
Wọ́n sọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run Jerúsálẹ́mù.
Bí ẹni pé sí òrìṣà àwọn ènìyàn ilẹ̀ ayé tí í ṣe iṣẹ́ ọwọ́ ènìyàn. Àti nítorí èyí tí Hesekiah ọba àti àwọn Àìsáyà wòlíì ọmọ Ámósì gbàdúrà wọn. Wọ́n sì kígbe sí Ọlọ́run. Ọlọ́run sì rán áńgẹ́lì kan, ẹni tí ó pa gbogbo àwọn alágbára ogun àti àwọn aṣáájú àti àwọn balógun.
Ó rán áńgẹ́lì kan, ó pa àwọn alágbára, àwọn aṣáájú ogun kan
ní ibùdó àwọn Asiria.
Ní ibùdó àwọn Asíríà.
Bẹ́ẹ̀ ni ó fi ìtìjú padà sí ilẹ̀ òun tìkára rẹ̀.
Ó fi ìtìjú padà sílé rẹ̀. Yes.
Nígbà tí ó sì wá sí inú ilé òrìṣà rẹ̀,
Ńgbà tí Senakérúbù máa padà dé ilé ìrìṣà rẹ̀,
àwọn tí ó ti inú ara rẹ̀ jáde sí
ọmọ inú ẹ̀ ló fa idà rẹ̀ yọ tó pa òkè orí bàbá ẹ̀.
pa á síbẹ̀. Báyìí ni Olúwa gba Hesekiah àti àwọn tí ó ń gbé Jerúsálẹ́mù lọ́wọ́ Jésù.
Wò ó bí Ọlọ́run yóò ṣe gba gbogbo ẹ̀yin onígbàgbọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run nínú ìjọ mímọ́ ní gbogbo ìgbèríko, yóò gbà yín lọ́wọ́ insurgency, yóò gbà yín lọ́wọ́ banditry, yóò gbà yín lọ́wọ́ ètí ṣàwọn apánirun ènìyàn. Jọ̀ọ́ lọ wà nínú ìkíyèsára kó wà ní ìmúrasílẹ̀, torí àwọn tó dé bá ta dúró ìṣẹ́jú kan fún sìn, kò sóhun tọ́lọ́run gbà lọ́wọ́ wọn tí ò lè gbà lọ́wọ́ mi o. Kò sóhun tọ́lọ́run gbà lọ́wọ́ mi tí ò lè gbà lọ́wọ́ wọn o. Nítorí náà, Bíbélì wípé Kírísítíẹ́nì máa ń fi wá ìsinmi gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wípé láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ọ̀pọ̀ lónígbàgbọ́ lónìí, Jésù tèmi ni Jésù, tèmi ni Jésù, tèmi ni Jésù, Jésù ní tèmi, Olúwaṣẹ́, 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 kò ṣọ́ra. Gbogbo nǹkan Ọlọ́run ti ṣe template ẹ̀ sílẹ̀. Ó dá ewé yí ẹ̀ka, ẹlòmíì Yínká ló ń jẹ́ ewé Yínká, ẹ àwọn míì ewé jẹ́ irú àwọn tó yàwòrán yìí. Hallelujah. Ṣùgbọ́n wọ́n fa aṣọ sùtánà, wọ́n fi bóra. Wọ́n lè ṣe bóra tó yẹ, wọn ò gbàgbé tradition wọn, wọn ò gbàgbé culture wọn. Culture wa ń gbà mìíràn á gbà wá nínú Kristi, torí pé we were embedded in it and we walk by it, and it will work for you. Simply because mo ṣe àwọn àfihàn àwọn ewé kan bẹ́ẹ̀ láàárọ̀ yìí, bí àwọn ewé ọ̀bámọdá. Tó bá jí láàárọ̀ kùtùkùtù, tó já, tó kó ẹ̀pà yíyan, tó dà á sẹ́nu, tó jẹ́ ewé bíi mẹ́ta mẹ́rin sí, á boost immune system ẹ. Ẹlòmíì máa jẹ́ ọmọ ìyá ń gbẹ, Ó gbọ́ nǹkan lára ẹni, ó neutralize ẹ̀, ó sọ di feces, wàá defecate ẹ̀, wàá yà dànù. Efinrin wà ńbẹ̀ yẹn, inú rùyàn díẹ̀, wàá jẹ́ efinrin, wàá gbó, wàá jẹ́ ewúro, wàá gbó, wàá dàpọ̀ múra wọn, wàá gbé mú, inú rírun á ṣe kí ni, ó lọ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ tó wà nínú ẹ̀yìn. Mọ́ fẹ́ kẹ́ mọ̀ kíní kan lónìí yìí. Àwọn kan ní kẹ́ má já ewé, kẹ́ má já egbò láti fi sára yín lóore, ṣùgbọ́n wọ́n lè prescribe oríṣiríṣi kíní, capsules àti tablet fún ẹ. Capsule chalk á bẹ̀rẹ̀ sí sódò sí ẹ lára. Nígbà tó tún máa lọ rà á, ó tún rà original ẹ̀. Mọ ìkáńtà bọ̀bọ̀ kan tí àwọn ọlọ́pàá gbé ní mechanic bus stop lọ́nà Badagry ní ìyànà Sashi lọ́dún yẹn lọ́hùn. He works in Glasgow, Glasgow, Glassmith. Wọ́n wá sáàkì ètò ló ṣiṣẹ́ kúṣe níbẹ̀. Nígbà tó máa padà délé, ó lọ bẹ̀rẹ̀ sí kó chalk jọ, ó mold ẹ̀ bọ́n ṣe mold paracetamol. Ẹ̀yọ̀, ṣé paracetamol ṣe máa ṣiṣẹ́ paracetamol ṣá? Kò lè ṣiṣẹ́ paracetamol. Ó máa máa kó bá àgọ́ ara ni. Bẹ́ẹ̀ tó bá débẹ̀, tó bá jẹ́ ewé ewúro, ọ orí ń fọ́ ẹ, ọkọ̀ rí anything lágọ̀ọ́ ara ẹ tó ṣe kí ni, tó wà irritating, gbé ọsàn wẹ́wẹ́, bu gàrí sí bí síbí méjì mẹ́ta, gbé mú, kó fi síbí kó fi mú omi gàrí yẹn, omi ọsàn yẹn díẹ̀, kó múlé gàrí yẹn. It serves as what? As antibiotics. Ó máa correct gbogbo nǹkan yẹn at the usual time. Kó o tún ronú pé o fẹ́ lọ ra tetracycline, kí ni wọ́n fi ṣe? Hallelujah. Àwọn nǹkan wọ̀nyẹn òun ni mo sọ fún ẹ̀yẹn. Orí kankan tó rìn lára ẹ, ẹ̀yin obìnrin, ó rìn lọ síbi lumps yẹn. Ẹnọjọ́ mẹ́ta yìí mo sọ, mo tún sọ láàárọ̀ yìí fún ìyá yàdí mbẹ̀ yẹn. Mo ní lọ kó ẹyọ owó tẹ́ ẹ máa ń rí síṣọ̀ létí òkun, ẹ kó ẹyọ owó mẹ́fà, kẹ́ ẹ mú ọsàn wẹ́wẹ́, kẹ́ ẹ fún fúnra yẹn, ẹ má lọ ra ti má là, ẹ ra ọsàn yẹn, kẹ́ lù ú, kẹ́ wá fọ̀ bẹ́gẹ́, kẹ́ fún kó kúnú ètí ṣe ìgò bọ́tù kékeré yẹn. Hallelujah. Ẹ jẹ́ ó bọ́tù báyìí. Now, kí ẹ wá kó mẹ́fà kíní yẹn, ẹ jẹ́ kí bọ́tù ẹ kó jẹ́ bọ́tù báyìí, ẹ wá ṣe pamọ́ kó dé half ẹ̀ báyìí, ẹ wá kó mẹ́fà yẹn sí, kó tó di ọjọ́ kejì sí ìkẹta àti yọ tán. Tó bá tó wá ṣe kiri, òfin sílẹ̀ fọ́jọ́ 4, wàá wá ṣèkè lọ́jọ́ kẹrin, wàá mú ètí ṣe kíni, kọ́ọ̀pù tó fi ń mọ̀ gógóró kékeré yẹn, mú half ẹ̀, má mú ẹ̀kún ẹ̀ o, mú half ẹ̀, mú láàárọ̀, mú lálẹ́, lọ́jọ́ kejì mú láàárọ̀, mú lálẹ́, ọjọ́ kẹta mú láàárọ̀, mú lálẹ́. You will see the effect in your system. Gbogbo ibi tó ń ta kókó nínú àgọ́ ara yẹn, gbogbo ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí open, á ṣe kí ni, á wọ́ kúrò ní ti ṣe àjò yẹn. Gbogbo àwọn ọgbọ́n wọ̀nyí, ìmọ̀ wọ̀nyí lọ́lọ́run fún wa nínú ìjọ mímọ́, ṣùgbọ́n tá a mọ̀ ló ẹ̀ tá a lò. Ọlọ́run fún wa ní ilẹ̀ Yorùbá, fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́jọ́ ọmọ ìjọ mímọ́, ẹ má sọ àwọn nǹkan wọ̀nyí nù. Ẹnikẹ́ni bẹ láàrin yín tí ó ṣe àìsàn, ó ní ẹ jẹ́ kó wá sí kíni o, sí ọ̀dọ̀ àwọn ènìyàn mímọ́, kí wọ́n da òróró sí lórí, kán gbàdúrà fún un. Mo lè máa ṣáìtì ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 tí mi ní fìkan pé méjì, ṣùgbọ́n tó o bá kíyèsí àwọn ọkùnrin kó wò ó dáadáa, ó ṣe ló máa lérò pé wọ́n ń ṣe oògùn. Oògùn kọ́, èwo lóògùn? Ohun táwọn babaláwa lò tí wọ́n fi pẹ́ kárí nìyẹn lórí ilẹ̀ ayé. Wọn jẹjẹkújẹ tá à ń jẹ́ ń sìn. Mo ṣe àgbo kan lọ́sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ kejì sẹ́yìn, nígbà tí ẹ̀yìn ń ro mi tó ń dùn mí. Ẹ̀hẹ́n. Mo bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mi ilé dìde, ó bẹ̀rẹ̀ sí ro mí góró. Mo ṣe kí ni? Mo pe àwọn ọmọ Ọlọ́run wọ̀nyí, mo yá wọ́n lọ sọ́jà fún mi, ẹ̀rọ bára Ẹ ra ìpa ikún, ẹ ra ìtàkùn ahóbá, ẹ ra pọ́nrán funfun àti pẹ́ràn pupa, ẹ ra bàrà pẹ̀lú ẹ̀. Ó kìíní kan bọ́ ní yes, kẹ́ kó pọ̀, kẹ́ fọ́ dáadáa, kẹ́ gé kékèké, ẹ peel bàrà yẹn, kẹ́ yọ ẹ̀gúsí inú ẹ̀ kúrò, kẹ́ ha inú ẹ̀, kẹ́ kó sínú kíni inú ike yẹn, kẹ́ wá da omi sí. Ẹ̀yin tẹ́ mọ̀ gógóró mu, wọ́n á dé ògógóró sí. Ẹ̀mí mímọ́ o, ó dogun fún kíni tó ń dùn ẹ́ lẹ́yìn yẹn. Gbogbo spinal cord ẹ ti ní kíni, ó ti ní mucus. Age pépépé tó bá kọ́kọ́ lò ó, tó bá ti pọ̀ bí irú bó ṣe pọ̀ lọ́dún gbà tí mo mú omi ní omi ìfọ̀gógóró ṣe tèmi o, torí tí bá mú ògógóró, ọ̀rọ̀ ẹnu mi máa dọ́bù. Somebody shout hallelujah. Ìdí nìyẹn tí mi ò kí fi mú ògógóró, torí kò ń gbé inú ògó sọ̀rọ̀ níwájú tèmi, inú èèyàn ló ti máa ń sọ̀rọ̀. So bí mo ṣe gbẹ́lúra ẹ̀fà mi tẹ̀ tí jẹ́ kó tọrọ sínú ike yẹn, mo ti bẹ̀rẹ̀ sí mú. Mo ti mú lẹ́ẹ̀kìnní, mo mú lẹ́ẹ̀kejì. Nígbà tí ilẹ̀ máa di ìrọ̀lẹ́, inú òtí ẹ̀rù mi tó bá mú, tí ò bá bá nǹkan kan nú ẹ, inú máa run ẹ. Ṣùgbọ́n tó bá bá nǹkan kan nú ẹ, ó máa lọ fight nǹkan yẹn ni, ó máa gé kútukútu tó máa fi ìyá dànù. Láàárín ọjọ́ 2, mo ti bẹ̀rẹ̀ sí ṣe kí ni, mo lè já boxing. Amen. So bó ṣe rí nìyẹn. Ọlọ́run ní ipá àti agbára wa, òun asà wa, kò ní fi wá sílẹ̀, kò ní dágbére fún wa. Yàtọ̀ àwọn nǹkan tó mọ̀, má gbé pamọ́. Ẹ̀yin bàbá bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá ìyá, gbogbo nǹkan tẹ́ ti jogún lára bàbá ńlá bàbá yín, ẹ̀yin tẹ́ ti pé 90 years, gbogbo tẹ́ jogún lára bàbá yín, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ yín. Ẹ máa kọ́ àwọn ọmọ yín. Láyé ìgbà kan rí, mi gbọ́ pé ogun jalè Yorùbá nígbà tí Usman Dan Fodio tó kó àwọn Fúlàní ogun ẹ̀ bọ̀, wọ́n dé Ògbómọ̀ṣọ́ kó tó wọ Ìbàdàn, wọ́n ti pa wọ́n rẹ́kẹrẹ́kẹ́. They don't buy them. Ṣùgbọ́n lónìí, ẹ ti wá sùn wọra. Àwọn pípò yìí ti wọ̀ yín lára. Ẹ ti fọmọ fún wọn, ẹ ti fẹ́ wọn láya nínú ẹ ti ṣe ìrìnàjò náà, ẹ ti bímọ fúnra yín, ẹ wá ń fàánú ṣe àwọn kẹ wọ́n strategize ní. Àwọn kan sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé kì í ṣe Fúlàní Nàìjíríà ló ń jà, but ọmọ ọ̀ta lé òun ló máa ń fọ̀nà hàn ọmọ àlè òde láti ṣe kíni, láti rí ibi gbà wọlé wá. Bá a bá rí wọn pé ẹ gbà wọ́n mọ́ra, bó ti ẹ̀ jẹ́ tìjàtìjà, tógúntógún, ẹ dẹ̀ lọ mẹ́nu mọ́, ẹ sọ nǹkan kan jáde fáwọn ará ilẹ̀ Yorùbá tó hò sí yín, torí pé wọ́n ti dúnkùkù ìbọn mọ́ yín, wọ́n máa pa yín àtàdá àtọkọ̀. Ẹ dẹ̀ keep quiet. Àwọn pípọ̀ yìí wọ̀ yín lára, wọ́n displace yín, wọ́n tún wá wò pé àwọn bẹ́kùbẹ́kù wọ́n ti, I mean, kí ló pé kí ni wọ́n ti jẹun tó ń sìn, wọ́n wá bẹ́kùbẹ́kù kiri. Wọ́n fẹ́ máa wọ Yorùbá lára. Yorùbá ọ̀dẹ̀ ẹ̀sẹ̀ ara rírọ̀, ṣùgbọ́n ẹ̀sẹ̀ ara rírọ̀ yín, ẹ ti ṣe kí ni, ẹ ti sùn, ẹ ti sùn sára. Àwọn áńgẹ́lì tó ń jà fún yín pápá, ẹ ti forúkún wọn. Ẹ jí, ẹ má sùn. Yorùbá, jí, má sùn. Ọmọ Celestial, jí, má sùn. Ayé àtijọ́, a máa ń ṣèṣọ́ òru dáadáa. Nínú ìṣọ́ òru, a máa ń pè àwọn àyájọ́ ẹ̀mí mímọ́ tinú Bíbélì. Hallelujah. Mo ti pè kọkọ jáǹsì. Olúwa, nígbà tí ẹ ti ṣe Senakérúbù, èyí tó kọ́ ẹ ti ṣe lẹ́tà ìránṣẹ́ sí ẹ ti ṣe Ẹ̀sìkáyà ọba pé àbọ̀ akọlẹ̀ ẹrú. Ẹ̀sìkáyà kọ lẹ́tà, ó fi lé ti ṣe pẹpẹ, ó pe ogun ọ̀run. Olúwa, wò wọ́n, wọ́n làwọn ti ń bọ̀, wọn ò fi yín pè níwájú yín. Wọ́n wá ka gbogbo ẹ lọ́rẹ́rẹ́. Àìsáyà wòlíì ìyẹn náà wà níbẹ̀, ó ké, ó ké rora, ó bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run gbọ́. Ẹ bá wo Isaiah 36.
Ó ṣe.
Ó ṣe.
Ní ọdún 13 Hẹsikáyà ọba.
Ọdún 13 Ẹ̀sìkáyà ọba.
Senakérúbù ọba Asiria.
Sinakérúbù ọba Síríà.
Wá dúró tì í.
Ó ṣe kí ni? Ó dúró tì í. Ó ní mo máa pa ẹ́, mo máa kó ẹ lẹ́rú. Ó fẹ́ sọ̀ sákọ́lẹ̀ fún mi. Yes.
Ọba Asiria sì rán Rábáṣì.
Ọ̀rọ̀ Rábáṣì.
Láti Kíṣì lọ sí Jerúsálẹ́mù.
Láti Kíṣì lọ sí Jerusalem.
Tòun ti ogun ńlá. Sọ́dọ̀ Hẹsikáyà ọba.
Tòun togun ńlá. Ogun ńlá náà lẹ́rí tó bọ̀ yìí. Ogun náà lẹ́rí sí ní territory wọ̀nyí gbogbo tó ti ń jà wọ̀nyí. Ẹ̀yin wá sùn ẹ̀sùn tẹ́tẹ́rẹ́. Màmá kàwé.
Ó dúró lẹ́bàá ọ̀nà odò adágún òkè.
Ó dúró lẹ́nu odò, ẹ̀bá odò adágún òkè.
Ní òpópó pápá àfọṣọ. Nígbà náà ni Eliakimu ọba Hilkiah, olùtọ́jú ilé, jáde tọ̀ ọ́ wá.
Ó jáde tọ̀ wá.
Pẹ̀lú Ṣebna akọ̀wé àti Joa ọmọ Asafu, akọ̀wé ìrántí. Arioti sì wí fún wọn pé, ẹ wí fún Hesekiah nísinsìnyí pé, báyìí ni Olúwa ńlá ọba Asiria wí.
Sọ fún Hẹsikáyà. Ohun tí Sẹnẹkérúbù ọba Síríà wí rèé.
Ìgbẹ́kẹ̀lé wo ni èyí tí ìwọ gbé ara rẹ lé yìí?
Hey, bàbá Bandele, hey, ìwọ tó fi gbẹ́kẹ̀lé sí kíní o, ṣàtọ́nà ẹ, tiẹ̀ bá ẹ. Kàwé.
Mo wí pé, ìwọ sọ pé ṣùgbọ́n ọ̀rọ̀ ètè lásán ni wọ́n.
Ó ní ọ̀rọ̀ Ète, ọ̀rọ̀ ètè, àwọn lásán ni.
Ètè lásán.
Bandits, àwọn bandits kọ lẹ́tà sí pé wọ́n ń bọ̀. Kàwé.
Èmi ní ìmọ̀ àti agbára fún ogun jíjà. Ǹjẹ́ ta ni ìwọ tilẹ̀ gbẹ́kẹ̀lé tí ìwọ fi ń ṣọ̀tẹ̀ sí mi?
Ta ló gbẹ́kẹ̀lé nínú tó fi ń ṣọ̀tẹ̀ sọ́ba?
Wò ó. Ìwọ gbẹ́kẹ̀lé ọ̀pá ìyè fífọ́.
Iyè fífọ́.
Lé Íjíbítì. Èyí tí bí ẹnikẹ́ni bá fi ara tì, yóò wọnú ọwọ́ rẹ̀. Yóò sì gún un. Bẹ́ẹ̀ ni Fáráò ọba Íjíbítì rí sí gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bí ìwọ bá wí fún mi, àwa gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run wa.
Bó bá wí fún mi.
Òun kọ́ ẹni tí Hesekiah ti mú ibi gíga rẹ̀ wọ́n nì.
Ṣé ẹ gbọ́ ògèdè? Ògèdè ọ̀fọ̀ nìyẹn o. Ẹ̀ tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí èké sí òrìṣà kò lè sí ní ipò padà. Bí kò ṣe tó dúró lálá bí òkè láti rí Jerusalem ká. Lolúwa yí àwọn ọmọ tirẹ̀ ká. Ẹni tó bá dúró de Olúwa, a ó sọ agbára wọn di ọ̀tun. Yóò sáré, àárẹ̀ kì yóò mú. Yóò fò, bẹ́ẹ̀ ni kì yóò ṣe kí ni?
Àárẹ̀ kì í.
Àárẹ̀ kì yóò mú. Kàwé, màmá.
Àti pẹpẹ rẹ̀ wọ́n nì kúrò.
Pẹpẹ.
Tí ó sì wí fún Júdà àti Jerúsálẹ́mù pé, ẹ̀yin ó máa sìn níwájú pẹpẹ. Ǹjẹ́ nísinsìnyí, èmi bẹ̀ ọ́, mú àwọn ìlérí wá fún Olúwa mi ọba Asiria.
Ṣé rí? Ọlọ́run sọ fún Ẹ̀sìkáyà wá kọjú sí ògiri, ó sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Mú èyí tí ṣe kí ni? Ìlérí rẹ ṣẹ. Ìyẹn ní Celestial sọ pé mú lérí rẹ ṣẹ o, Ọlọ́run ìlérí. Mú lérí rẹ ṣẹ o, Ọlọ́run ògo. Ẹ̀yin ló pè mí o, tẹ́ ṣe lérí ayọ̀ yìí. Mú lérí rẹ ṣẹ o, bàbá. Mo gbàdúrà lórúkọ Jésù, ìlérí ayọ̀ Olódùmarè yóò ṣẹ nínú ayé rẹ. Tabadélé kàkà bẹ̀yẹ dáadáa. Isaiah 65 kẹ́kà délẹ̀ látòkè délẹ̀. You see how it is. Mo á fẹ́ kó mọ̀ wípé oníyè méjì kò lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà, èyí tó gbà dì í mú ṣinṣin kí ẹnikẹ́ni má ṣe kíni kó má jagbà lọ́wọ́ rẹ̀. Torí pé tó bá jábọ̀ tọwọ́ Sátánì bá tẹ̀ ẹ́ wà gbé jẹ. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ rẹ, ilẹ̀kùn ògo rẹ, ní orúkọ Jésù, ayé ò ní tì mọ́ ẹ.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, ó yá, gbégi ẹ̀ wọlé fúnra ẹ̀. Gbégi ẹ̀ wọlé fúnra ẹ̀. Gbogbo àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká lọ sínú ààwẹ̀ ọjọ́ kan ní ọjọ́ Friday kí a fi gbàdúrà èyí fún etí ṣe kí ni territory wa àti fún ìjọ wa, kí ìbànújẹ́ kó má wọlé tọ̀ wá, kí ẹkún òsì má wọlé tọ̀ wá. Ẹ jẹ́ fi sọ́kàn o, kí ẹ sì fi etí ṣe ìmọ́lẹ̀ kan àti ìdà kan gbàdúrà yìí ní àkókò ìgbàwẹ̀. Gbogbo etí ṣe ogun tó ń jà Kírísítẹ́nì lọ́wọ́lọ́wọ́, Olúwa kó ṣe kí ni, kó dá dúró. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí, kí Ọlọ́run jẹ́ kó fi ìdára wọn kó máa fi pa ara wọn. Bàbá tó bá ti dìrọ̀lẹ́, àwọn jọ jùmọ̀ parí ẹ̀sìn yẹn ní ètí ṣe ilé Olúwa ń bí, àwọn fi ìmọ́lẹ̀ yẹn nu ara. Wò ó bó bá ṣe fi nu ara nínú ẹ̀mí, you are sending it to all your children, your family. A ó parí ẹ̀ sórí àpáta St. Michael. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, a ò ní bógun lọ o. Mo náà ò ní bógun lọ o. Àwọn kan sọ wọn láwọn ò lọ wá ogun. Ńgbà tó bá jókòó tó wá ogun, tó kún bá wá ẹ wá ń kọ́. Abẹ́ tí ìrírú ẹ̀ rí. Ẹjọ́ sáwọn tó dídì lọ ṣe ẹ̀kọ́ Bíbélì ní ṣọ́ọ̀ṣì ní Kwara State.
Ṣógun ò wá wọn wá? Ṣáwọn ló wógun lọ? Wọn ò wógun lọ, ṣùgbọ́n ogun ló wá wọn wá, ó sì fẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Lórúkọ Jésù, ogun ò ní wá ọ wá. Ẹ̀mí rẹ̀ ò ní bọ́ lójijì. Ọfà ara ò ní bà ọ́. Ọfà ẹ̀mí ò ní bà ọ́. Gbogbo àwọn tá ń pè ní ọfà ara, ọfà ẹ̀mí, èdè lásán ò rán, bí kìí ṣe pé èyí tá fi fún ẹ láti ọ̀run wá tó fi jẹ́ ọmọ Ìkálẹ̀, èyí tá fi fún ẹ láti ọ̀run wá tó fi jẹ́ ọmọ Ìlàjẹ, èyí tá fún ẹ láti ọ̀run wá tó fi jẹ́ ọmọ Ìjẹ̀bú, tó fi jẹ́ ọmọ Àwórì. Ẹ ṣe rí ìrìn àjò ẹ̀mí àti ìrìn àjò ara, wọ́n lọ pari passu ni. Kí ni wọ́n sọ? Wọ́n wọra wọn ni. Láìsí ẹ̀mí, òkú lé ara. Láìsí ara, kò sí medium ibi tí ẹ̀mí ti máa ṣiṣẹ́. So gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ń ṣe èmi ò kàn ní tàn yín. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, mi ní sọ pé kẹ́ ẹ má ṣe é. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, mi ní sọ pé kẹ́ ẹ má ṣe é. Èyí tó bá yẹ kẹ́ ẹ ṣe, tó bá jíṣẹ́ fún yín, máa nullify ẹ̀, máa wọ́gi lé, máa ní eléyìí ò tọ́. Ó dàbí ìgbà tá à ń ṣe ìkórè lọ́dún kẹrin sí àbí karùn-ún sẹ́yìn. Ìwòlíì kan, àwọn tó wá bá wa ṣọ́nà. Ẹ gbé bàṣẹ́ àkẹ́kẹ́, gbé ọkọ́ àti àdá sínú ẹ̀, kí ló fẹ́ fi ṣe? Ọkọ́ àtàdá, mo ní mo fagilé lẹ́sẹ̀kẹsẹ̀ nínú ìwé yẹn ni. Ọkọ́ kọ́ kúpẹ́ kún mi. So bí ìrìn àjò ẹ ṣe rí nìyẹn. Lórúkọ Jésù, yóò dára fún ẹ. Yóò dára fún ẹ. Ẹni ọsìn mi ní yóò dára fún mi. Ó rí ọmọ mi yẹn greedy gan. Mo ní ojú bí mo ṣe ṣe rèé o. Mo ní yóò dára wò mí. Mo ní yóò dára fún ẹ. Yóò dára fún ẹ. Mo ní kí wọ́n náwó sí mi náà pé yóò dára fún mi. Ó dẹ̀ náwó síra ẹ̀. Ah ah. Don't be greedy. Sọ pé yóò dára fún olùṣọ́. Yóò dára fún olùṣọ́. Amen. So àwọn kan tí, yes.
Yes.
Hallelujah.
Ní òru ìmọ́jú.
Yes.
Mo fẹ́ pè yín níbi 4 o'clock, mo rí pé ilẹ̀ ò tí mọ́.
Okay.
Mo lálàá láàárọ̀ yìí pé ogun fẹ́ bẹ́lẹ̀.
Ogun.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dún kejì àbọ̀ ni mo ti rí.
Pẹ̀lẹ́lẹ̀.
Lọ́dún kejì àbọ̀ ni mo ti sọ níbí. Mo gbọ́.
Pẹ̀lẹ́lẹ̀ ní àárọ̀ yìí, fẹ́ pè ní 4 o'clock láàárọ̀ yìí, mo lálàá pé ogun bẹ́lẹ̀. Pé bógun yẹn ṣe bẹ́lẹ̀, wọ́n wá ju bọ́ǹbù yẹn. Wọ́n yẹ ju bọ́ǹbù yẹn, kò tí ì dùn. Wọ́n dà pé bíi èéfín, ó ń rú díẹ̀ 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 díẹ̀. So bí èéfín yẹn ṣe rú, èmi wá ń sáré, mo wá sọ fáwọn èèyàn pé wọ́n ti ju bọ́ǹbù o, wọ́n ti ju bọ́ǹbù mi. Ibi tí mo wà, mi ò rántí Ibẹ̀.
Ibẹ̀ yẹn. Ìbàdàn ló máa jẹ́.
Mo ṣáà ń sáré, mo ní mo wá ń sáré.
Ṣèbí Ìbàdàn ni mọ́mì ẹ ti wá? Ee, ìyá yá àdìyànú ẹ ṣe mi lókè náà. Mo gbọ́.
Mo ní àwọn èèyàn wá ń sáré, àwọn èèyàn wá ń sáré. Mo ní bó ṣe ń jù, so wọ́n wá ju bọ́ǹbù yẹn, ó ń tẹ̀léra wọn, àwọn èèyàn ń sáré lọ. Mo ní èmi wá ń sáré, mo ní mo ṣe ń sáré, mo kàn rí àbúrò mi yẹn, last born mi, Adé yẹn. Mo ní mo ṣe gbàmù ẹ̀ ní wọ́n ní à, Adé, ibo làwọn ọmọ mi wà? Mo ní wọ́n ní òun ò mọ bí everybody. Mo wá ní pé mo ní mo wá so aṣọ ẹ̀, wọ́n so mọ́ aṣọ tèmi, mo so aṣọ ẹ̀ mọ́ aṣọ mi. Wọ́n wá jọ sọ, mo ní wọ́n á dé level kan, ó ti wá rẹ̀ mí. Mo wá wojú ẹ̀ báyìí, mo wá wojú ẹ̀, mo sọ pé mo ní Adé, à, ayé ti dáyé social media, pé tó bá yá, tó yẹ pé Ọlọ́run bá dá gbogbo wa sí, pé bóyá a sì tún lè ríra ní ìgbà míì. Mo ní àwọn èèyàn ń kálukú ṣà ń sáré, bó lọ yá mi, bó lọ yá, bó lọ yá. Mo ní president tó wà lórí
oyè.
Lórí oyè. Mo ní time yẹn, president yẹn wá ṣe wá raise alarm pé ẹ pé wọ́n ti ń ju bomb, pé ó ti di pé everybody ti ń sáré kiri. Mo ní president, mo ní everybody wá ń pera wọn pé wọ́n ti ju bomb sádùúgbò ibì kan o, but kò tí ì dùn, ẹ tètè wá bẹ ṣe pa. Mo ní àwọn kan wá, mo ní wọ́n sọ fún àwọn kan pé ẹ jọ̀ọ́, bọ́ǹbù má ti ń bọ̀ níwájú. Mo náwọn yẹn sọ pé àwọn ò ní lọ anywhere. Nàìjíríà táwọn kúkú wà náà, kí ni àwọn rí mẹ́ pé jẹ́ pé bọ́ǹbù bá dé kó pa àwọn síbi tí ibi tí àwọn wà yìí.
Oh.
Mo ṣàbẹ̀rẹ̀ sí lálàá yẹn wíri wíri wíri. Ó ní kálukú sáré bó lọ bó lọ yà mí. Bí mo ṣe jí tí mo máa wo time wá jẹ́ bí 4, mo ní à, mo bọ̀ wá sí church lẹ́nu, ẹ má jẹ́ kí n pè yín ní òru.
Somebody shout hallelujah o. Sọ pé ogun ò ní jà ló wa. Ó sọ̀rọ̀, sọ pé ogun ò ní jà ọ́. Sọ pé ogun ò ní jà mí. Ní ọdún kejì sẹ́yìn, màmá Salami Ẹwà Church, nígbà tí mo jẹ́ iṣẹ́, mo ní mo rí pé òkùnkùn bò gbogbo ìlú. Ó di bọ́ọ̀lù yàgò lọ́jọ́ tí mo sọ̀rọ̀, mo kàn síìlì tèmi tí mi sọ tèmi fún yín ni. Mo gbé Highlander mi, mo kó gbogbo àwọn Mi sínú ẹ̀, I drove out. Mo forí lé kíni ọ̀nà Kotonu, torí yẹn ni the next exit fún mi. Mo forí lé ọ̀nà Kotonu pẹ̀lú àwọn ọmọ mi nínú mọ́tò. Ó ti di bọ́ọ̀lù yàgò ńgbà yẹn. Olúwa fi ìrànyẹ̀ wọ̀n mí. Mo bẹ̀rẹ̀ àdúrà. Mo ní gbogbo wa bẹ̀rẹ̀ sí gbàdúrà, àbí bẹ́ẹ̀ kọ́? Mo wá ṣèkìlọ̀. Àràbà TV wá sọ́dọ̀ mi, wá interview mi. Mo sọ síbẹ̀, gbogbo àwọn ènìyàn gbọ́. Wọ́n ní na lie, na lie. Àwọn kan pè mí láti ìlú òyìnbó, olùṣọ́, kí la máa ṣe sí? Mo ládùúgbò la máa gbà. Ibẹ̀ ni mo ti wá sọ pé ìwọ tó mewé ìdílé ẹ jẹ, kí ìbọn márùn ẹ lọ jẹ́. Ìwọ tó mewé àtẹ̀gbọ́n jẹ, tó bá jẹ́ pé wò ó, ọmọ òkè ń fọhùn nínú ìyá ẹ̀, tó bá ju bọ́ǹbù yẹn, kó má lè detonate, kó lọ ṣe kíni, kó lọ bẹ̀rẹ̀ sí jẹ́, kó ṣàwárí ẹ̀. Ibẹ̀ lẹ́lẹ́mí ti jẹ́ kó tẹ́tẹ́rẹ́. Mo dẹ̀ pariwo pariwo, mo ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀ Gumi ó wá sí ètí ṣe Ọ̀yọ́ State ní Wednesday tó kọjá lọ. Láàárín ọ̀sẹ̀ kan sí láàárín helicopter tó wá já ẹrù fún ètí ṣe pickup nínú aginjù wọn ní ètí ṣe Ọ̀yọ́ State náà. Làwọn ọmọ Ọlọ́run ní street kọ̀ọ̀kan tó ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè pé àwọn ráwọn tó gbébọn dání ní ètí ṣe ìlú Ìbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. Ló jẹ́ sọ pé bóyá Ìbàdàn ní màdámù lálàyé sí, torí àwọn pàápàá jẹ́ ọmọ Ìbàdàn. Hallelujah.
Hallelujah.
So irú ilé ìyàwó mi ń sìn nìbàdàn, mo máa tètè lọ ra block yìí sí ká mọ fence ní wọn ká kí bọ́ọ̀bù má lè wọbẹ̀. Somebody say hallelujah o.
Hallelujah.
That is to say, Olúwa yóò fi ààbò rẹ̀ bò wá.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ tẹ́ wà, ẹ má sàsùnpìyè. Láyé ìgbà kan, àwọn bàbá wa sakabula náà ló ń lò àti ọ̀rọ̀ ẹnu. Mo rántí ìgbà tí bàbá mi sọ, ìyá mi sọ fún mi, ó sọ kan fún mi pé kí n lọ rí ẹ̀gbọ́n òun kan tó bí òun tẹ̀lé. Mo lọ rí bàbá yẹn gbà yẹn, ayé ni oṣù ọ̀run mi ní rán ọmọ ti lọ sí. Bàbá yẹn sọ kí ni, ó fi èdìdì kan lé mi lọ́wọ́ lọ́jọ́ yẹn. Ó ní, ọmọ mi, à ń mọ̀, à máa mọ̀, ó lè ṣẹlẹ̀ báyìí, ó lè ṣẹlẹ̀ báyìí lọ́jọ́ ọ̀la, bó ṣe máa ṣe rèé. Tó bá ti lò tó wá kọ̀ọ̀rọ̀ afẹ́ra wá fara tì báyìí síbì kan, bí gbogbo wọn bá ti ń bọ̀, wọ́n kò máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn ní rí ẹ. Somebody shout hallelujah o.
Hallelujah.
Jésù Kristi náà ń lò ó. Wọn nígbà tí crowd yẹn pọ̀, Jésù ṣe kí ni? Ó kọjá lára. Amen. Lórúkọ Jésù yóò dára fún wa. Èmi tí mo sọ̀rọ̀ fún yín pé nínú ìwé Éfésù, ta lórí Éfésù? Éfésù orí 6. Sáré bá mi wò kẹ́kẹ́ kó láti ẹsẹ̀ 12. Kò sí nǹkan Bíbélì ò fi kọ́ wa tán. Ìwọ ló jáfara, àmì ìwọ ló jáfara ju. Ẹ má jáfara. Éfésù orí 6.
Nítorí pé
Ẹsẹ̀ 12.
Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara
Nítorí pé kò kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara là ń bá jà ìjàkadì.
Ṣùgbọ́n àwọn ìjòyè.
Ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn bandit tó kó AK-47 dání. Kàwé.
Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí.
Mo ti kọjá bẹ́ẹ̀.
Àti àwọn ẹni búburú ní ojú.
Ẹni búburú, yes.
Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Kí ló ní kẹgbẹ́? Ẹ dá mi lóhùn.
Ìhámọ́ra Ọlọ́run.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ Fúlàní, sí ẹ ṣe Fúlàní? Ẹ bá mi wo báàgì wọn, ṣé kò sí bọ́ǹbù ńbẹ̀? Ẹ́ ara ìhámọ́ra ogun náà nìyẹn. Ó ní ẹgbẹ́ kí ni o? Mọ́mí, má bínú o pé mo jà lẹ́yìn yẹn o. Ọmọ àti Fatima kọ́ nìyẹn. Ẹ́ ọ̀ wo àti Fatima ti ń bọ̀ báyìí, mo mọ̀ wá nú ẹ̀mí o. Lórúkọ Jésù yóò dára fún wa. Now, ẹgbẹ́ gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, gbogbo ẹ̀, wọn ò ní kò fi kán lẹ̀. Kàwé.
Kí ẹ̀yin kí ó lè dúró tiiri.
Kó o bá lè dúró, kó dúró, kó dúró ti rí tí ọjọ́ ibi tó ń bọ̀ yìí. Kàwé.
Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán.
Tẹ́ ẹ bá wá ṣe gbogbo nǹkan tó.
Kí ẹ sì dúró.
Ṣe àpẹmọ ní Jésù sọ nínú ìwé yẹn lẹ́ẹ̀kan?
Second King, First King 22 verse 17. Ó ní kẹ́ ẹ fi àlàáfíà padà sí ilé. Amen.
Amen.
Tẹ́ bá wá díẹ̀ dáadáa lọ sísàlẹ̀ díẹ̀ sí, ohun tó ní kẹ́ lọ ṣe ẹ̀rí ń bẹ̀. Ìyẹn lèmi kẹ́ ń là fún yín pé inú ìdílé daddy mi sìn, a máa ń jẹ àwọn ewé kan, ewé gbúre, ewé ṣọkọ, tẹ̀tẹ̀ àti ewédú. A máa fi lẹ́ẹ̀fí, ewé lẹ́ẹ̀fí àti root ẹ̀, a máa fi ṣe, a fi àìró sí, a dà òkú èkọ́lu. Ẹ bá mi sílẹ̀kùn fún Mama Fatima kó wọlé mẹ́yẹn. Now, a gbé kaná fẹ́rẹ́, a rọ mi, a jẹ. Ẹ̀mí mímọ́, wọ́n máa gbé bọ̀bọ̀, máa sọ àyà mi tiẹ̀ báyìí ni. Màá gbé Bíbélì di. Amen. Ìyẹn ni pé ó ti di ìhámọ́ra Ọlọ́run mọ́ra. Yes, irú èmi sìn. Ẹ jẹ́ sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́. Ó ní kẹsẹ̀ kí ni? Ẹ di ìhámọ́ra Ọlọ́run. Kò sí bó ṣe lè yin AK-47 sẹ́lẹ̀ tó máa ràn mí. Ẹ jẹ́ kó tó. Amen. Listen to me. Ṣé ẹ rí sìn? Bíbélì ní kò ṣe kí ni? Máa kà á.
Ẹ dúró nítorí náà.
Ní sọ pé candle ni mo pè mí, ẹ̀rí pé mi kọ́ candle. Bíbélì ni mo Ẹ́?
Ẹ dúró nítorí náà. Ẹ dúró nítorí náà.
Nítorí náà.
Lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́.
Ẹ ti fi àmùrè òtítọ́, ẹ ti fi di ẹ̀gbẹ́ yín.
Tí ẹ sì ti di ìgbáyà òdodo nìmọ́ra.
Ìgbáyà òdodo nìmúra.
Tí ẹ sì ti fi àmùrè ìmúra ìyìnrere àlàáfíà wọ ẹsẹ̀.
Ìmúra ìyìnrere àlàáfíà. Nǹkan tó sì sọnù lára mi sí ni pé mi ti ṣe kí ni? Kàá.
Lékè gbogbo rẹ̀.
Lékè gbogbo rẹ̀.
Ẹ mú àpáta ìgbàgbọ́.
Mú àpáta ìgbàgbọ́, kí ló jẹ́ bẹ́ẹ̀? Ọta ìbọn. Ìwọ tó níbọn yẹn ni Jésù sọ pé ìwọ tó tí ní àdá, lọ ta aṣọ ẹ̀ kó ra àdá. Ìwọ tó bá mú àdá màyúná dání ìsìn níwájú AK-47, kí ló lè ṣẹlẹ̀? Ó léwu. Jésù ní kó lọ rà àdá. Bàbá Tinubu, bá wa declare. Ọkọ rẹ̀ mi, declare. Let it be what? Generalized. Jẹ́ kí olúkúlùkù wà entitled to ìbọn. Bíbélì Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Nípa èyí.
Nípa èyí.
Tí ẹ yóò lè máa fi paná gbogbo ọfà iná.
That is to say, ẹ ti mú kí ni o? Ìgbàyà ìgbàgbọ́ àti àpáta ìgbàgbọ́ dání. Ọta ìbọn àti ìbọn fúnra ẹ̀. Hello? Àwọn bulletproof. Òun rẹ̀ Bíbélì mi, ẹ̀rí mo ṣe ṣe. Kò sí bí ìbọn ṣe lè bà mí láyà bó ṣe wà. Ó máa dá padà ni. Amen. Ẹ̀hẹ́n. Kàwé.
Kí ẹ sì mú àsìborí ìgbàlà.
Kẹ mú àsìborí, ẹ̀hẹ́n. Helmet. Helmet nìkan ni ò sí bí. Àsìborí ìgbàlà. What, bulletproof rẹ̀ kẹ gbé ní orí yín. Yes.
Àti idà ẹ̀mí.
Àti idà ẹ̀mí. Kí ló pé? Idà ẹ̀mí tí í ṣe Ọlọ́run. Kàwé.
Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀.
Àti gbogbo àdúrà àti ẹ̀bẹ̀.
Ní kí ẹ máa gbàdúrà nígbà gbogbo.
Ọlọ́run ó ní kó máa pe ọ̀fọ̀. Amen.
Amen.
Kí ni mo sọ? Ó ní kẹ́ máa ẹ̀bẹ̀ wọ lójú ìbọn AK-47, jọ ọmọ yìí, jọ ọmọ yìí. Àbí ẹ̀bẹ̀ kọ́ nìyẹn? Ṣùgbọ́n, ah! Nígbà tí Sennacherib ṣe rẹ̀, gbé bọ́ yẹn dúró síbẹ̀ tó bá try ẹ̀. Wàá gbé kọ̀ síwájú wa, amen. Amen. Ẹ má tẹ̀ra yìí jẹ. A lè gan Ọlọ́run. Jọ, lọ wéwé jẹ. Lọ wá ewé jẹ. Lọ wá bọ́sẹ̀ ìpínlẹ̀ ìwà àwọn ewúro. Ẹ́? O ní ìdí AK-47 nígbà tó bá ṣe kíni, tó bá ti ní agbára sára. Ọ̀rọ̀ ló máa ń sọ. Ẹyọ ọjọ́ mẹ́ta ìsìn àwọn bàbá kan sọ̀rọ̀. Ó lé, ó fi oyin, ó fi lé àwọn Fúlàní kàbàkàbà. Wọ́n ta, wọ́n fẹ́ pa, ó fẹ́ pa wọ́n ni. And that's it. So àwọn ọ̀rọ̀ náà sì wà. Bàbá bàbá àwọn ọmọ sọ̀rọ̀ kan lẹ́lẹ́kan. Bàbá ìyá mi, wọ́n ló gbé oyin láti inú igbó. Ó gbé sí orí, sínú kòkò wọ orí, ó dẹ̀ wọ ìlú Òkìtìpupa. Ó gbé wọnú ìlú Òkìtìpupa. Ó di bó lọ yàgò.
Agbára ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá ń dùn mí pé mi bá bàbá yẹn láyé. Bá ṣe pé bá bàbá náà bá ti fà wá pẹ́pẹ́pẹ́ sẹ̀lẹ̀. Amen. Somebody shout hallelujah. So wọ́n síbẹ̀ náà, àbá wọn àbá ọ̀rọ̀ nílẹ̀, ọ̀rọ̀ tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run àbá nílẹ̀ lónìí o, a sì ń lò ó, ó sì ń ṣiṣẹ́. Torí mo ní mo sọ scenario kan fún yín lẹ́ẹ̀kan yẹn, a kàn lè máa sọ lójú fúnra ni ohun tẹ máa lò tí ò ní jẹ́ kí ìbọn ṣe kí ni kó bà yín, tí ìbọn máa tẹ̀yìn yọ. Ẹ pè mí, màá sọ fún yín ní ìdákọ́ńkọ́, torí pé káwọn ọ̀tá wa pàápàá má lọ rí, káwọn náà tún lọ ṣe kí ni wọ́n lọ fashion against wa. So bó ṣe rí nìyàwó. Lórúkọ Jésù, Olúwa yóò gbà wá lágbàtọ́ o. Àní kó sọ́wọ́, àní rí ìdààmú, ọfàkọ́fà ò ní bà wá o, bandit ò ní gbé wa, ìsọjẹ́sì ò ní ṣẹlẹ̀ sí wa o. Jésù Olúwa wa. Kò tán síbẹ̀ o. Alàgbà Tinubu, mo fẹ́ ṣe kudos lẹ́ẹ̀kan sí sí Ayédàtiwa ní Ondo State. Nígbà tí mo ké gbàjarè lóṣù oṣù kẹta sẹ́yìn, ní oṣù kẹrin, tí mo ní kí Ayédàtiwa kó ṣe kí ni, kó ṣe ètò pẹ̀lú ètí àwọn gómìnà ilẹ̀ Yorùbá tó kù, kí wọ́n dá uniform fún àwọn warriors wọn, kọ́ ní kí ni, formidable warriors tó máa gbèjà wa ọmọ Yorùbá jà, kọ́ sì ṣe kí ni, kó fún wọn ní good remuneration, kí wọ́n wá dá uniform wọn kó jẹ́ the same ní gbogbo the five or six states of Yorùbá land, kí wọ́n ṣiṣẹ́ kọra wọn ní ibùdó sí ibùdó, sí state sí state. Mo dúpẹ́ lọ́wọ́ Ayédàtiwa, ó ti form Operation Burst ẹ̀ tó ń ṣiṣẹ́ pẹ̀lú Àmọ̀tẹ́kùn l'Óńdó, ní Ondo State yìí sí, lọ́wọ́ Edo State, lọ́wọ́ ìtíṣe Èkìtì State. Wọ́n ti ń ṣiṣẹ́ yẹn bọ̀. Kò sí agbésùnmọ̀mí kan tó fẹ́ wọ Ondo State sí tó ní jẹ́ yẹn níṣu, torí pé ó gbóhùn sí Ọlọ́run lẹ́nu, ó sì ṣe kí ni, ó ti ń ṣe. Olúwa yóò wà pẹ̀lú rẹ. Gómìnà Lucky Orímisàn Ayédàtiwa, Olúwa yóò kún ọlọ́pàá ṣiṣẹ́. Ó ní ṣubú dànù, ó wà ní kú sọ́nà bí èéfín. That is it. Wọ́n tún gbé gbèsè àkọ́kọ́ ọmọ kọ̀ọ̀kan, tún gbé gbèsè ọmọ kọ̀ọ̀kan. Mo tún jẹ́ iṣẹ́ yẹn. Mo ní Olúwa sọ fún mi pé kí n sọ fún ẹ̀yin gómìnà ní ilẹ̀ Yorùbá, mo particularly Ayédàtiwa, pé kó lọ invest in the next allocation sí agriculture, pé mo rí wípé àwọn other state ń ṣe kí ni, wọ́n wọ Ondo State wá láti wọ́n máa kó oúnjẹ. Ọlọ́run ọba àlàyé gbọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi lónìí. Ó ti gbé $42 million, is it 42 million or 42 billion? Òun ló ti ẹ̀ máa fún ètò ìṣe agricultural mall ní Ìṣẹ̀ Òkè, Ìṣẹ̀ Òkè Èkìtì àbí Ọ̀sẹ́ Èkìtì. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí sí. Ó máa jẹ́ kí oúnjẹ kí ó wà nínú ètí ṣe kíni, orí ilẹ̀ wa. Wọ́n sì bá a ṣe kíni, kọ́ bá a dí pẹ̀lú ètí ṣe àwọn ìsọjẹ́sì tó wà ní aginjù wa, torí kò sí kọ́nà tó wà nínú igbó wa tí wọn kò mọ̀. Àwọn tí Ọlọ́run dá sílẹ̀ ní Ẹkúrú ní Kwara State, ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde síta now? Tí Ọlọ́run dá sílẹ̀ ní Ẹkúrú ní Kwara State, wọ́n jáde wá, wọ́n give testimony wípé kò sí kọ́nà tó wà nínú aginjù wa táwọn ìsọjẹ́sì àwọn bandit yóò mọ̀. Over 32 years tó ti ń plan ní ẹ̀bọ̀ títí àkókò yìí. Nítorí náà, onígbàgbọ́, má sàsùnpìyè, má sì para rárá tọ́. Ohun tó bá mọ̀, wá fún mi kí n lò ó. Ohun tẹ́mi náà bá mọ̀, kí n fún ẹ kó lò ó, ká lè gbára wa kalẹ̀ kó nínú kíni, ogun tó fẹ́ jà. Wọ́n ní ogun tó fẹ́ jà tó fẹ́ pẹ́ bàbá àti ìyá ẹni, kí la máa dàdé? Odó la máa dàdé orí ìjà. Ó ti tó tẹ̀ mọ́dún sí o. Ẹ jọ̀ọ́, lórúkọ Jésù Kristi, Olúwa yóò gbà wá lágbàtọ́. Ẹ̀ka Bíbélì yìí dáadáa, kẹ ní ọ̀rọ̀ Ọlọ́run nínú. Tẹ bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run, nígbà tí ẹsẹ̀ kòkòrò bá débẹ̀, ẹ mọ irú appropriate ọ̀rọ̀ tí ẹ kẹ́ lò tí ẹ máa fi ṣẹ́gun ọ̀tá yín. Lórúkọ Jésù, Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ sí wa ní ẹnu, yóò fi ipá àti agbára rẹ̀ fún wa láti borí ètí ṣe ogun náà, torí ogun ló dé.
Òun lọ́lọ́run tó fi hàn ìyá yẹn, ìyá fi yẹn. Wọ́n mọ̀ pé Ìbàdàn gangan, wọ́n mọ̀ wípé ibẹ̀ lógun Usman Dan Fodio, ibẹ̀ ló ti stop. Àwọn Ìbàdàn, èyí tó ní àkàràbá, ó gbé jáde. Èyí tó ní ẹ̀fọ́ àti ẹ̀bì, ó gbé jáde lọ́jọ́ yẹn lọ́hùn-ún. Níbo ló wà, ẹ̀yin Yorùbá? Ẹ má sàṣùpíye, ẹ má sọ pé ogun òkè bá wa lágbo. Eléyìí, ohun tó kó wáyé ti pọ̀ jù. Tẹ́ bá wo Celestial Half Hour TV tàbí Yorùbá TV 247, wọ́n fi ńgbà tí mo ń wọ bẹ́ẹ̀ lánàá, ó yà mí lẹ́nu. Helicopter ló fi yá àwọn ọmọ ìjà olóró yẹn tó fi já sí ẹ̀yìn pickup tó gbé wọnú kiri lọ, tó lọ pín fáwọn tó fẹ́ lò ó. Ṣé torí ẹranko inú wa ni? Lórúkọ Jésù, Olúwa ní fi wá lè fẹ́ ayé lọ́wọ́, ní fi wá lè fẹ́ ọ̀tá lọ́wọ́. Ẹjọ́, ẹ má sàsìgbé yẹn, ẹ má sàsìgbé yẹn rárá tán. Ó léwu o. Jí, má sùn. Jésù Olúwa wa.
Celestial Half Hour TV na we be the best information carrier.